Tó bá sọ pé kọ́ múṣẹ́ fújì kó súyàn orí Táyé, mo ti wọ́gi lé. Ó da àárín èmi àti àwọn big big artists yẹn rú di àárọ̀ ọ̀la. Five and six lèmi àti Màláìkà. Mo ṣe lọ book studio nìyẹn. Ìgbà tí Táyé máa kọ́ rí Màláìkà, ó là á mọ́, ó wojú mi báyìí pé ara tó ń sọ fún yín leléyìí o, pé ọmọ yìí máa ọmọ yìí ọ̀bọ yìí máa ó rí yàn fi hàn. Ó kọ̀ dẹ̀ kan náà ni bí Táyé ṣe ju orin kan nìyẹn. Àlàó ń sá lọ, ìnàkí ń kígbe ẹwà làó. Ah!
Ẹ́n? Nínú studio?
Nínú studio. Lórí Màláìkà ṣe tọ̀nà sílẹ̀ ni. Torí ẹ tí mo lè ṣe ṣé mò ń gbádùn ẹ̀ lénìí.
Ṣé ẹ̀ tún wá gbádùn Currency báyìí ni?
Ọlọ́run ò jẹ́.
Ah, ah.
Ṣé mọ̀ tó bá ní ká máa tú ọ̀rọ̀ sílẹ̀.
Alangere o, alangere lè tó.
Ẹ kú dídí àsìkò sá, ìjọba mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé.
Ẹ káàbọ̀, Katsina Sugar.
Bàbá.
Orúkọ mi ni Abíọ́dún Òṣàṣọ̀nà, ṣùgbọ́n tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí Shashi Kapoor. Ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì ni mí, ṣùgbọ́n mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní ìlú Èkó. Ìbàdàn bí iná bí mi sí, but Èkó ni mo ti lọ sí school. Mo lọ sí primary school mi ní Ahmadiyya Primary School, ó wà ní Ọgbà ní Agége. So mo ṣetán bẹ́ẹ̀, mo tẹ̀síwájú pẹ̀lú iléèwé gíga. Mo lọ sí Ìjú Grammar School, ìyẹn wà ní Ìjú Water Works. Ibẹ̀ mo ti parí iléèwé mi.
Kí ló mú Shashi Kapoor yẹn wá?
N tó ṣẹlẹ̀ kọjá pé mo fẹ́ràn láti máa wo Indian film dáadáa. Around 1977, 78, 79, kò sẹ́ni kò ṣàṣà nílé sinimá tán ti mọ̀ mí nígboro Èkó. So máa ń lọ from one place to another, máa lọ máa wo àwọn films lóríṣiríṣi. So mo tún máa ń ibẹ̀ mo ti adapt kí n máa kọ orin Indian. Mo good lórí Indian gan. So ibi táwọn èèyàn ti wò pé, ah, ọbọ̀ yìí, báwo ló ṣe ń ṣe bí Ṣàṣì báyìí? Ah, ṣé Ṣàṣì ni mí ni? Ah, ó ń kọ́ níbi Shashi Kapoor gbọ̀ngàn bẹ́ẹ̀. Ibi tí mo ti mú nickname yẹn tí mo ti mú jáde nìyẹn, tí gbogbo àwọn èèyàn fi ń pè mí ní Shashi Kapoor.
Shashi Kapoor.
Yeah.
Ṣẹ́ẹ̀ṣì mọ́rin Indian kọ?
Ká nígbà kan nísìnyí bó mọ ọkọ. But nísìnyí náà, Mo sì lè try.
Ẹ sì lè try. Ẹ fún wa nìkan.
Okay. Kabhi kabhi mere dil mein naya sata jani mani mere gbẹgbẹ àti bẹ́ẹ̀ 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 lọ.
So, ẹ máa ń lọ sílé sinimá láti wo Indian film?
Mo máa ń wo, mo máa Pen Cinema ni wọ́n mọ̀ mí bẹ́ẹ̀.
Pen Cinema.
Pen Cinema láyége. Wọ́n mọ̀ mí bẹ́ẹ̀. Danjuma Cinema, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀. Jẹ̀bákò Cinema, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀. Rainbow Cinema ní Mushin, kò síbi tí wọ́n ti mọ̀ mí, torí mo good pé kí ẹ máa wo fíìmù. Any latest film, 75 mo ti bẹ̀rẹ̀ sí wo fíìmù.
1975.
75, Ṣòlé ní first film máa kọ́ wò láyé mi.
Ah, Ṣọlé.
Yeah.
Amitabh Bachchan.
Ẹ Amitabh wà, òun sì wà alive.
Nàjí nǹkan.
Àwọn Sunil Dutt nìyẹn.
Járin jimá.
Jani ma Jani ti dé, Jani dama, Jani le Gazab nìyẹn.
Gazab nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So, ẹ wá ń lọ láti one cinema to another.
To another. Mo ṣe fẹ́ràn láti máa wo fíìmù nìyẹn. Láyé ₦1 ni o.
Lẹ ti ń wo cinema.
₦1 la fi ń wo fíìmù lọ́dún yẹn lọ́hùn.
Ṣé ẹ rántí àwọn contemporaries tẹ́jọ́ ń wo fíìmù lásìkò yẹn?
Ẹ ọ̀rẹ́ mi kan wà mo ṣe, à ń pè ní Amiskuri.
Àmì skuri.
Amiskuri ni mo ṣe. Ṣùgbọ́n kọ́ ló ń fọ̀rùn kẹ́, ó ti kú. So there is one of my friends àjọ wà ní school gbà yẹn náà, à ń pè ní Bankole, Nojim Bankole. Àjọ máa ń lọ káàkiri ni. Ìkan náà à ń pè ní Roje, ọmọ ayége nìyẹn náà. Àti ẹ̀ pọ̀ dáadáa nígbà yẹn. So brother mi kan wà, à ń pè yẹn ní First Man Jelili First Man. Òun náà fẹ́ràn láti máa wo fíìmù. So èmi ni máa ń sọ fún wọn tí latest film bá ti jáde, because ìwé kan wà tá a máa ń pè ní Status. So inú Status yẹn náà ti máa ń kọ story latest film tó máa jáde. Àwọn India náà ti máa ń ṣe, náà ti máa ń gbé ìwé yẹn wá. Màá lọ ra ìwé yẹn ní Mushin. So màá wo àwọn latest film, eléyìí máa jáde next month, eléyìí máa jáde next month, eléyìí máa jáde next month. Màá wá sọ fún àwọn ọ̀rẹ́ mi pé, ah.
Ó dà pé Amitabh ti ó sì release fíìmù o.
Ó ti Release fíìmù.
Ah, Don ló máa jáde o, Sanjay ló ń bọ̀ o, kíní kan nǹkan bẹ́ẹ̀ tí a máa ti.
So bẹ́ẹ̀ ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, but kò dí education mi lọ́wọ́. Mo ń lọ school, bí mo ṣe ń wo film, mo ń lọ school. But tí n bá ti lè parí, tí n bá ti lè jáde ní school, ẹgbẹ́ yẹn aago 1 máa ń jáde nígbà yẹn, 2 dẹ̀ ní 3 ní fíìmù máa bẹ̀rẹ̀, 3 to 6. So màá ti tètè kúrò ní school, mo ti gba Danjuma lọ, màá ti lọ wo àwọn, màá ṣáà ti wo bí ń ṣe to àwọn poster, àwọn kìnìyàn sí, màá ti target ara mi pé màá wọlé, màá wọlé, màá wọlé. So mo ṣe bẹ̀rẹ̀.
1975 lẹ ti bẹ̀rẹ̀.
Mo ti bẹ̀rẹ̀ sí wo fíìmù.
L'Ékòó.
Lẹ́kọ̀ọ́.
So láti ibi fíìmù yẹn kọ́, báwo lẹ ṣe wá di, ṣé promoter ní ká pè yín ni àbí producer àbí kí ni ká pè yín? Because ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lé ní sáà.
Olúwa ṣeun. Ẹ tó bá sọ pé èèyàn ní, tó bá pè mí ní ẹ pé mo wà nínú entertainment, gàǹbàrí mi náà jẹ́ díẹ̀ ló bì kéyìn tó pọ́n. Mo ti ní interest lórí ọ̀rọ̀ olórin as far back as 1979. Tíátà ni mo kọ́ bẹ̀rẹ̀. Àwọn èèyàn kan wà pè wọ́n ní Bọ́lárìnwá Theatre Group, àwọn ní ìyáálé ọ̀kan. Ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ bẹ̀rẹ̀. Ìyáálé ọ̀kan, àwọn náà wọ́n ti dolóògbé báyìí, ní Adéyẹmí Street ní Agége. Ó ti ibẹ̀ ni ọ̀dọ̀ wọn wà. Ibẹ̀ lèmi àti àwọn Ajírébi, Alápinni, àti ẹni tí Alápinni kọ́ṣẹ́ lọ́dọ̀ yìí, àti àwọn Gbódòrógún, ibi tá a ti meet nìyẹn. But the pattern of my own stuff pé wọ́n tó bá yan cast ni pé wọ́n fẹ́ pín kinní kan, ibi tí wọ́n bá ti ń ṣeré ìfẹ́
Lẹ máa ń like.
Lọ́ máa ń fi mí sí, tó máa twist orin India, ó ti máa twist ẹ̀ sí Yorùbá. Tí wọ́n sọ fún mi pé, à ṣé o lè kọ orin India yìí kó o yí sí Yorùbá?
Yorùbá.
Màá dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn kan tí mo máa ń wò ní aṣíwájú mi gbà yẹn pé mo rí pé àwọn náà good, àwọn Ayox Àríṣekọ́lá, bàbá Ayox. So ẹ̀gbọ́n àwọn náà máa ń yí orin India, wọ́n á yí sí Yorùbá, àti bàbá Adelove. Ó ti bẹ́ẹ̀ nísìnyí. So àwọn tó fún mi ní inspiration yẹn, èmi náà wọ́n á twist orin India, wọ́n máa yí sí Yorùbá. Ibi tí mo ti kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Later, but à ń pè wọ́n kan ní Lọfí Idris Adisa.
Olórin ni.
Olórin ní Pedicure. So ó kọ̀ pè mí jọ́ kan ní pé, "À, ẹ̀gbọ́n," òun fẹ́ kí n wá máa ṣe mánéjà òun. Mo ní, "À, ṣe mánéjà ẹ̀kẹ́ kankan mẹ́rin." Mo ní ìgbà tí ó mọ nǹkan tí mo ń ṣe tíátà, mo dẹ̀ tún lẹ́bùn pé à ń ṣe MC. Ó ní ẹ tẹ́ bá ti ṣe, ẹ ṣàṣe, ẹ bá ṣe mánéjà mi, tẹ́ bá ṣe MC náà, kò sí problem. So mo join bọ̀bọ̀ yẹn. That is 1990, 1992 ló mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Lọfí Idris Àsíá. Mo jẹ́ manager. So kó tó di pé ó bẹ̀rẹ̀ play, èmi ni máa gbé mic tí máa dẹ́rìn pòṣónú, everybody arẹ́rìn, máa kọrin India, ìmíì tí mo yí sí Yorùbá máa kọ́, everybody máa forí gbárí tí wọ́n máa rẹ́rìn ni ọkàn fẹ́. Ah, aṣá ń bá eré àníyàn lọ. From that place, mo wò pé, ah, mo ní láti tẹ̀síwájú because àwọn ọmọ olórin yìí, títí ara ẹ̀ nìkan ṣoṣo ló máa mọ̀. So ó better kí n tẹ̀síwájú. Mo lọ join LTV 8.
Ẹ dúró, àwọn ọmọ olórin báwo? Ṣé olórin tẹ́ ti bá ṣiṣẹ́ pọ̀ ní?
Lọfí Idris nìkan mo dárúkọ. Mo ti miss pẹ̀lú a lot of them.
Like?
Lọfí Idris Àdìsá, Karube, Ashimiu Karube.
Ashimiu Karube.
Ó ti yé mẹ́rin nísìnyí. Isiaka Aremu Lágége, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn mo ti miss.
Isiaka Aremu.
Isiaka Aremu Nẹ̀ṣọ́.
Nẹ̀ṣọ́.
Là ń pè é. Ó ti yé mẹ́rin. Easy Wonder, Kàbá Ẹ̀gbá.
Kàbá Ẹ̀gbá.
Kàbá Ẹ̀gbá lọ́dọ̀ yín lọ́hùn.
Ṣé Isiaka Àkànjì?
Isiaka Àkànjì, òun là ń pè ní Kàbá Ẹ̀gbá.
Yes.
Ó ti yé bẹ́ẹ̀ nísìnyí. Mo use wọn, mo ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tẹ́ bá ní kí n máa dárúkọ àwọn olórin tó ti gba wájú mi kọjá.
Mo fẹ́ kẹ́ máa dárúkọ ẹ̀ náà ni.
Lọfí Idris Àdìsá, Karube, original Karube ni o, Ashimiu.
Ashimiu.
Isaka tí mo dárúkọ nísìnyí, Àkànjí yẹn.
Isika Baka.
Isika Baka, èmi látàwẹ́wẹ́ ni o.
Àtàwẹ́ kan náà.
Bẹ́ẹ̀ ni, Sulaimon Adio. Malaika.
Súlẹ̀ Àlàó.
Súlẹ̀ Àlàó. Táyé Currency wà ń bàdàn bí yìí. Mo ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ó ti yé bẹ́ẹ̀ nísìnyí. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tí bá ní kí n máa kà á, ilẹ̀ àkún ṣàṣà ní àwọn tó jẹ́ star lẹ́ni tí wọ́n ti gba iwájú mi kọjá. Pàṣẹ ò bá kò Pàṣẹ n tó fa tí Pàṣẹ fi gba iwájú mi kọjá pé ní around 1992, bó ṣe ń ṣe manager lọ Idris Àdìsá ńgbà yẹn. Ìgbà yẹn òun náà wá promotion. Ó ti yé yín.
Idris dẹ̀ release lẹ́rí, ó release album kan time yẹn, ń pè ní Pedicure.
Pedicure.
Which is iṣẹ́ yẹn rinlẹ̀ gan-an, kò síbi tí wọ́n ti jó record yẹn. Èmi ni mo compose gbogbo orin inú gbogbo ṣáájá tó wà ní record yẹn, èmi ni mo compose ẹ̀.
Eh?
Yes.
Ti Pedicure yẹn?
Yes. Ilé mọ́tò lágbọ́n pọ̀kù lọ́dà o, èwo tún ní tètè kíkùn séré kò dé ṣàjẹ́, èwo tí púrúm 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 pápá pàtì pàtì gbà pàtì pàtì gbà, èmi ni mo compose ẹ̀.
Mo lanu kọ́ọ̀rí, mo kọ́ pẹnikíyọ̀, ilé mọ́tò lágbọ́pọ̀kùn lọ́dà, èwo tún ní tètè kíkún séré kò dé ṣàjẹ́, èwo tún ní tètè kíkún.
Gbogbo àwọn ṣàjẹ́ tó wà ní record ẹ̀.
Irọ́ o.
Èmi ni I'm very good.
Pọ́tọ́kù lọ́dà o.
Ilé mọ́tò lágbọ́pọ̀kù lọ́dà o, èwo tún ní tètè kíkùn séré kò dé ṣàjẹ́, so ṣe mọ̀ Paso time yẹn wà Mushin, which is òun náà ń wá ẹni tó bí Paso ṣe wá sọ́dọ̀ lọ Idris Àjàní pé káwọn jọ ṣe Iṣẹ́ papọ̀, which is Love ti gbà.
iṣẹ́ pọ̀. Ìyẹn Love Idris Àdìsá.
Love Idris ó ti gbà láti ṣe iṣẹ́ yẹn, bẹ̀tẹ̀ ẹnìkan wá ta èmi lólobó, being the manager of that band, pé tẹ bá lọ síbẹ̀ yẹn o, wọ́n máa ṣá yín ni o, wọ́n máa ṣe kinní kan ni o, kinní kan kan kan. Ah, bí mi ṣe dé ọ́fíìsì nìyẹn, bá sọ fún Love ní, "Ah, aláyé, a lọ sí Mushin yẹn ní ọjọ́ Friday o." Ó ní kí ló dé nǹkan kan? Ah, mo ní gbogbo information báyìí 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 báyìí, wọ́n máa ṣe wá léṣe o. Pé kò sẹ́ni tó ń wá sí Mushin yẹn tó máa sọ pé ẹ outsider wá láti ìta, ó wá kọrin Mushin tó dẹ̀ máa defeat Pasuma, wọ́n máa ṣe fún un, wọ́n máa defeat ẹ, because òun ló ń gbọ́ngbà yẹn, wọn ò tí ì gbọ́ Paso 92, around 92 mo sọ fún yín.
But Paso náà ti ṣàwọn live show kan gbà yẹn.
Ṣé gbogbo ìgbà tí Paso release Recognition, àwọn iṣẹ́ ẹ̀ tó ti ṣe sílẹ̀ ló bẹ̀rẹ̀ sí í jáde.
Wá So wọ́n ní kò sẹ́ni tó lè wá sí
Mushin yẹn, wọ́n á ṣe fún un. Bí èmi ṣe sọ nìyẹn. Paso wá wá tó tọrọ yẹn rí gangan lé, Paso wá wá sọ́dọ̀ Love lọ́dún yẹn lọ́hùn, wọ white guinea, ó ṣáà wá ọkọ̀ bẹ́ẹ̀ bó ṣe rí Love ní ọkọ̀ bẹ́ẹ̀ báyìí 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 báyìí. Ṣe mọ̀ Paso fún mi lówó.
Bíi settlement.
Bí settlement wílé ló fún mi lówó bóyá bíi ₦500, which is money.
Nígbà yẹn.
Nígbà yẹn tó fún mi gan, mo dẹ̀ gba owó yẹn, but mo fà á ké kọ́rí wípé A ní lọ.
Ẹ lọ.
Àwọn náà ti wá hàn, àwọn náà ti wá rí i pé a ní lọ síbi kínní, mo ṣe lọ pé Kàrúbí original nìyẹn. Ó ti tẹ bá ti gbọ́ story yẹn dáadáa, mo ṣe lọ pé Kàrúbí nìyẹn. Kàrúbí wá lọ ṣe ní nǹkan tí mo ní wọ́n máa ṣe fún wa yẹn, wọ́n ṣe fún Kàrúbí.
Wọ́n ṣe fún.
Wọ́n ṣe fún Kàrúbí. Gbogbo àwọn ọmọ band ẹ̀ báyìí tán gún dì í fajá sí wọn yá ṣe gbogbo ẹ̀ náà.
Kí ló dé tán fi ṣe bẹ́ẹ̀?
Ṣé mọ̀ olórin tó máa wá láti ta tó máa lọ sí Mushin pé òun fẹ́ defeat Pasuma Tẹ̀kóyè?
Wàsíù Àjàní.
Wàsíù Àjàní kọ́lọ́fọ̀nkẹ́ báyọ̀ ojú yọbọ́.
Ah, ojú yọbọ.
Kò easy, ẹ máa ṣe èyí náà máa dira wá ni. Àmọ́ so àwọn olórin kan wà tó yẹ kí wọ́n tó bá wá ságége ní time irú àwọn Ṣínà kan ní wọ́n ti na Ṣínà kan ní lẹ́ẹ̀mejì láyége.
Ọ̀nà.
Wọ́n na Ṣínà kan ní wọ́n ti na Wàsíù Àyìndé ní Danjuma Cinema. So wọ́n ti wá mean pé any artist tó bá ti ń ta gègé wá, àwọn náà máa ṣe fún wọn.
Lágége. Máa ṣe fún.
Wọ́n ṣe fún Kàrúbí yẹn lọ́dún yẹn lọ.
Oh.
Ó ti yé yín. So mo rò pé Pasuma mọ̀ pé èmi ni mo ṣe Iṣẹ́ yẹn láti gbà bí ò tiẹ̀ mọ̀, yálà ó mọ̀ ni kò mọ̀ ni òbẹ̀ tara ń ti èmi fúnra mi gangan, because èmi la rí.
iṣẹ́ yẹn. Kò sẹ́ni.
Kò sẹ́ni tó mọ̀ la ibi tí mò ń lọ gangan gan nìyẹn. Èmi gan ò mọ̀ pé Pasuma máa di tó dà yìí.
Kábíyèsí.
Ṣé ti yé bẹ́ẹ̀ nísìnyí pé ah, irọ́ o, wọ́n máa bà band mi jẹ́ kíní kan kan bẹ́ẹ̀.
But tí tẹ́yìn náà ṣe ń gbà yẹn fi ń protect band yìí ni.
Mo fi Mo fi protect band mi ni.
So Love Idris ti lórúkọ gan gbà yẹn.
Ah, Pedicure.
Àdìsá.
Àdìsá ọ̀rẹ́ Òbésèrè.
Ṣé Pedicure yẹn ni first onífújì tẹ kọ́kọ́ bá ṣe ni?
Ẹni tí mo kọ́ bá ṣiṣẹ́ nìyẹn.
Okay, but àwọn ló gbé yín wọ entertainment industry according to what you are saying.
Àwọn ló Yes, àwọn ló gbé mi wọ entertainment industry.
So Èkó lẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú Pedicure?
Èkó ni mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú Pedicure.
Ẹ lè wá observe pé bọ́n ṣe ń mú lọ yẹn.
Ẹ kì í ṣe pé onífújì ò dáa, ó ti onífújì dáa, ṣùgbọ́n ṣe mọ̀ wọ́n ní kò sí bá ṣe máa fún èèyàn lọ́kọ́ tó bá ní kó roko, ọ̀dọ̀ ara ẹ̀ náà ló máa roko sí.
Àròsọ.
Nítorí yẹ kí èmi sọ pé mi ì lè dúró lórí olórin kan, mo fi lọ join LTV8.
Kẹ́ tó lọ sí TV8 yẹn. Torí we are talking about 1992. We are bringing back the history for people to learn one or two things from your own experience. As far back as 1992, tẹ́yìn ronú pé onífújì ọ̀dọ̀ wọn ló ń roko sí. Ṣé nígbà yẹn náà ẹ mọ̀ pé èyí tó wá ń ṣẹlẹ̀ ń sìn táwọn olórin táwọn kan ń kúrò lọ́dọ̀ olórin kan gbá kan àwo kan, ṣó ti ń ṣẹlẹ̀ tipẹ́ ni?
Ó ti wà tipẹ́tipẹ́,
Bíi kílẹ̀ yìí rí tẹ́ fi rò pé fẹ́ kù lọ́dọ̀ Idris, báyà kẹ́ fún ẹ l'example bíi méjì gbà yẹn.
Ìgbà tá a release Penikio yẹn, so lọ́dún yẹn lọ́hùn, ìgbà tó máa ṣe tó máa settle royalty, ó ṣe tó máa settle royalty, Love ló lọ bí almost ₦60,000 lówó tó ń fi settle ẹ̀. Owó ní gbà yẹn o. It's a very big money ló gbà yẹn.
1992.
1992. So gbàtà tí aláyé wọn máa ṣe báyìí, ó kọ̀ lọ ra coupe Benz ni. Ó ti ṣẹ́dá àwa gan táwa jẹ́ pé a ṣe wàhálà nínú Penikio, nínú record yẹn gbà yẹn. Ẹ má worry, tá a bá ti ṣe, tá a bá ti tó bá ti fẹ́ fún wa ní next wo, òun á settle wa.
owó,
Èmi ti wá wù lọ́kàn ra mi pé, ah, 75% iṣẹ́ yìí, èmi ni mo ṣe, èmi àti onílù ẹ̀, à ń pè bọ́yẹn ní Ramoni, àti bọ́ọ̀ kan, à ń pè bọ́yẹn ní Síkírù Bọ́láhàn, bọ́yẹn wọ́n l'Àbújá báyìí. Àwọn mẹ́ta tá a máa ń compose nìyẹn. There is one guy, ọmọ mi náà ni Kòyókòyó.
Taofik.
Taofik, òun náà good. Ó ti yín, èmi mo pọ́tọ́ MCC yẹn lẹ́nu tiẹ̀, ẹ ti understand? So ìyẹn náà good, àgbọn àforíkórí, because ẹ ṣáà ti lọ mú ni wá ní ti love, àá dẹ̀ máa kọ pé ẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ báyìí. Ayé gan àǹgbà tó lọ gbowó, ó ti yé bẹ́ẹ̀ sí. So ìkan nínú àwọn manager EMI lọ́dún yẹn lọ, Every Music ló ń jẹ́ nìsín, olókọ̀ pé à ń pè bọ̀dá yẹn, bọ̀dá dípọ̀, bóyá ó sì wà láyé, mi sì lè sọ pé à Love ti wá gba royalty ẹ̀ o, kí ni gangan kan ah, mo lọ ti wá gba royalty, mo ní àwọn ògbọ́n kankan bí tèmi ti decide nìyẹn. Àwọn tó kù dúró, mo rò pé ah, mi ì lè dúró ti is coming, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, pé ó better kí mi tẹ̀síwájú.
Ẹ bá lọ sí LTV.
Bí mi ṣe lọ join LTV 8.
Kí lẹ wá ń ṣe lẹ́tv 8?
Very good. Èmi àtọ̀rẹ́ mi kan la jọ ń anchor program yẹn. Mi ì rántí title program yẹn mọ́, but Ọlálọ́mí Èjìrẹ́ à ń pè, òun náà ti ṣaláìsí nísìnyí. So producer wa ń gbà yẹn, à ń pè ní Túndé Ọ̀kẹ́wó àti Ṣẹ́gun Adéṣeyàn, pẹ̀lú àwọn tí wà lamẹ́ríkà nísìnyí, bàbá kékeré. So àwọn yẹn mo kàn lọ lọ́kàn pé ṣé a lè form kinní kan tó máa mú tó máa combine àwọn eléré, tó máa jẹ́ bí àwọn onífújì, táwọn máa gbé wọn lárugẹ. Bí mi ṣe bring idea nìkan pé mo lè ṣe pé akọ̀ title kinní yẹn ni mo ṣe ní kí n máa ṣiṣẹ́ yẹn nìyẹn. But the moment mo wà lẹ́tí V8 yẹn, there is one of my friend, à ń pè ní Ṣeun Agboola.
Ṣé wọn Agbọ́lá?
Ṣeun Agboola.
Chief
Chief Puke. O ti èmi náà ni manager ẹ̀. I'm his first manager nígbà yẹn. Mo ti use mọ́ òun, mo ti fi pàṣẹ tiẹ̀ mọ àwọn olórin dáadáa. Ipasẹ̀ tiẹ̀ ni mo ti mọ àwọn atawẹ́wẹ́ yẹn, àwọn màláìkà yẹn, Saheed Òṣùpá. Ó ti mẹ́rin ni mo fi ipasẹ̀ tiẹ̀ mi fi mọ̀ pé ṣàṣìkàpọ̀, ṣàṣìkàpọ̀, ṣàṣìkàpọ̀. So ìgbà tó yá, wọ́n dẹ̀ mi náà dúró pé ó dá mi sẹ́gbẹ̀ẹ́ kan pé kémi náà lọ arrange program tèmi. Èmi àtọ́lárọ̀ mi làwọn arrange ẹ̀. So mo wá lọ ń màmá lọ sí ilé everybody. Mo lọ ilé Òbésèré, mo pò Òbésèré dẹ̀ ní gbogbo time yẹn. Òbésèré ló ní ìgboro ní gbogbo ọdún yẹn lọ́hùn. So mo ṣe lọ bá nìyẹn pé, Alhaji, afẹ́kẹ́ bá a ṣe báyìí, ẹ̀yin lẹ fẹ́ kẹ́ bá open program yìí. Ó wá jẹ́ nǹkan ṣe lórí field ni. So, a máa ń ṣe bíi concert ni. Ó ti yé bẹ́ẹ̀ ní sè, a lè pe lórí mẹ́rin. Ibi tí mo ti close mọ́ Ṣẹ̀fíù nìyẹn.
Àlàó.
Bẹ́ẹ̀ ni, mo wá sábẹ́òkúta láìmọye ìgbà tí màá invite ẹ̀ kíní kankan kan bẹ́ẹ̀, ó dẹ̀ máa wá. Ó sì síbi tí mo ti use mọ́ gbogbo onífújì pátápátá nìyẹn, tó fi dé rí Musibawa Àlàní ọmọ kékeré.
Ìyẹn.
Ẹ kí lórúkọ bọ́ọ̀dù tó wà lamẹ́ríkà ní sọmọ Barrister yìí tí kíní kan lọ lórí ẹ̀, Bari Ṣókì.
Ṣókì.
Mo ṣe PR ẹ̀ ní time yẹn.
Sọmọ Barrister ní Barry Ṣókì ni?
Ẹ tó ṣẹlẹ̀ kọjá pé èmi ò lè dáhùn ìbéèrè yẹn o. Ó ti, but time tí tèmi àti bọ́ọ̀ yẹn ń ṣiṣẹ́ papọ̀, tí mo lọ sílé wọn lọ́dún yẹn lọ, mo fẹ́ mú Barry Showkey jáde, mo fẹ́ kó lọ meet brother mi kan, ẹ̀gbọ́n mi yẹn ti ṣe aláìsí nísìn, à ń pè ní Ìdòwú Adéjàre. Òun ní Ṣẹ̀fíù kì sínú Achiever, tó ní ẹni tó bá mọ Ìdòwú kó bá mi dúpẹ́ lọ́wọ́ Àṣìṣì, Ìdòwú mi Àṣìṣì Adéjàre mi Ìdòwú. Ó ti yé mẹ́rin nísìn. So mo wá fẹ́ mú Barry Showkey lọ sí ọ̀dọ̀ wọn. So mo ṣe dé compound wọn náà, aláàjì kan wà lókè ni pé, wo ọmọkùnrin yìí, kí ló kọ́ sí Ṣàṣìkàpọ̀, wálé dọwọ́ ẹ o, wálé dọwọ́ ẹ o.
Ìyẹn Barrister?
Yes, lọ́dún yẹn lọ́hùn, mo dẹ̀ mú jáde, a lọ meet ẹni tá a fẹ́ meet. So mi lè sọ pé ṣé Barrister ló bí àbí Barrister kọ́ ló bí.
Ṣé Barrister tún mọ̀ yín ni?
Barrister, Alhaji mọ́ mi dáadáa.
Ẹ́.
Alhaji mọ́ mi.
Alhaji mọ̀ mi dáadáa.
Ẹ bọ̀ bàtẹ́ ń karúkọ ń sin ẹ̀ dárúkọ Barrister mọ́.
Ẹ ṣe mọ̀, àwọn máa sọ lé ọ̀rọ̀ náà ni. Alhaji mọ̀ mi dáadáa. Ó ti yí bẹ́ẹ̀ nísìnyí, kọ́lọ́n kó forí jì wọ́n.
Àmín.
Ẹ ti understand? So ibi tí mo ti close mọ́ Alhaji just a little yẹn. Ṣe ti understand? So program mi tí mò ń ṣe ní LTV 8 yẹn, ibi tí mo ti súnmọ́ àwọn olórin púpọ̀ jù nìyẹn.
So Obesere la pè kàn á bá yín ṣí.
Ló bá ṣí kíní yẹn lọ́dún yẹn lọ́hùn. Ó dẹ̀ wá, ó ti yẹn, ó dẹ̀ wá lọ́dún yẹn lọ́hùn. So gbogbo LTV 8 mi ti kíní kan, èmi gan mi lè máa rìn, ẹ̀rù wọn máa bà mí ń gbòòrò torí star yẹn náà ti wà.
Lẹ́kọ̀ọ́ ni ọ?
Lẹ́kọ̀ọ́ nígbà yẹn, fame yẹn ti wà.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, ní South West, kò sẹ́ni tí yóò mọ̀ mí.
Ẹ bọ̀ tí kúlẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Èkó ni mo ti kọ́ bẹ̀rẹ̀.
Àwọn Rẹ̀mí Àlùkò ńkọ́ ń gbà yẹn?
Ah, ah, Rẹ̀mí Àlùkò ọmọ mi dáadáa ni, ọmọ àlùbáríkà ni. Òun náà mò ń gbé wá ńgbà yẹn náà. Mò ń gbé Rẹ̀mí wá ní time yẹn, around 1999 mo mọ Currency. Bóyá Currency bóyá wà lẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀ 92. Even gan mi ìmọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní time yẹn.
Ó dà, mo ti padà sékòó tá à ń mú bọ̀ sí. So ẹ ṣáà wà lẹ́kọ̀ọ́.
Mo wà lẹ́kọ̀ọ́.
Fíìmù yẹn ń pọ̀.
Ó pọ̀ sí.
Nǹkan.
Ó ti mo ṣe lọ sí bẹ́ẹ̀ náà, mo tún dọ́gbọ́n ṣe tíátà mi lẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀gá mi time yẹn là ń pè ní Ọládìméjì Ògúnlẹ́yẹ, popular known as Ọbalẹ́ndé.
Ah, Ọbalẹ́ndé.
Bàbá Ọbalẹ́ndé.
Ṣáwọn kan ló máa ń wẹnu báyìí?
Tó máa ń wí báyìí. Ọ̀gá mi nìyẹn. So mo lò almost 5 years pẹ̀lú yẹn. Èmi àti parí olóró, ọ̀dọ̀ wọn láti kọ́ṣẹ́. Ó ti rẹ̀ ní bàbá Sùwé. Ọbalẹ́ndé wà lára àwọn tí tó tún jíńjà bàbá Sùwé tó fi good bẹ́ẹ̀ yẹn. Ṣe to understand? Òun náà gba wájú bàbá yẹn kọjá. Ẹ to understand? So mo ṣe ń ṣe manager onífújì, mo ń ṣe Tíátà lápá kejì bẹ́ẹ̀.
Tíátà.
Mi ì dẹ̀ pa LTV tí mi jẹ́, mi ì pa abiṣẹ́ mi jẹ́ ní time yẹn.
Nígbà yẹn. Ẹ a ṣe máa continue story yẹn o.
Nígbà yẹn.
Ṣé ẹ mọ first producer Obesere ṣá?
Ah, Ṣẹ́gun Richie ni.
Kí lẹ lè sọ ń pa wọn?
Ṣẹ́gun Richie, èèyàn dáadáa náà ni Ṣẹ́gun Richie. Bẹ́ẹ̀ tó pẹ́ tèmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀ gbẹ̀yìn. Last time tí mo rí, ó wá sí Ìbàdàn, ó wá sí Ìbàdàn, ó lóun wá ṣiṣẹ́ pẹ̀lú Rasheed Ayinde lọ́dún yẹn lọ. Bẹ́ẹ̀ mi wá bí yóò sick nísìnyí ni o, bí àwọn kan ṣe ní mi ò mọ̀.
Challenge there, wọ́n ní challenge there. Now, ẹ já padà sí story yẹn. Àwọn nǹkan tí mò ń rántí tí mi fẹ́ gbàgbé nìyẹn. So ẹ wà lẹ́ TV8, ẹ ń ṣiṣẹ́, ẹ ń bá àwọn olórin ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà yẹn, ẹ tí ṣé promoter, ah, ẹ tí di promoter?
Mi ì tí di marketer. I'm not a promoter, I'm a marketer.
Marketer.
Marketer ni mí. Marketer yàtọ̀ sí promoter. Ó ti promoter yàtọ̀, ó yàtọ̀ sí arranger, composer, ó yàtọ̀ síra wọn. Marketer ni mí, but Ọlọ́run bless mi débi kí mò ń compose, mò ń arrange. So gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni mo lọ́pọlọ ẹ̀.
lẹ́ní
Ó ti so Èkó yẹn náà ni mo ti ń develop àwọn idea yẹn díẹ̀ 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 díẹ̀, kó tó pé mo wá fi ara mi sí full time marketer. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Lọ́dún yẹn lọ́ọ́, mo lọ sí ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè because àwọn tí èmi náà ń wò wájú bíi àwòkọ́ṣe nìyẹn, tí mo sọ fún yín pé èmi náà máa ń ṣe MC, tí máa ń ṣe MC lọ́tún lọ́sì, but aláyé náà mọ̀ mí dáadáa pé ah, Ṣàṣìkàpọ̀ ní kankan bẹ́ẹ̀, pé mo ṣe lọ sọ́dọ̀ wọn náà, wọ́n wá sọ fún mi jọ́ pé ah, Ṣàṣì. Mo ní sà, ah, Ọlọ́run sì fún ọ lẹ́bùn. Mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ lórí rédíò yìí, ah, yóò nira díẹ̀ o. Pé kí ni ṣe ọdún òṣè máa gbé àwọn olórin jáde? Ṣé mo time yẹn, iléeṣẹ́ rédíò gbóná, iléeṣẹ́ rédíò le, a máa ṣọ́ra wa lọ́wọ́, ṣọ́ra wa lẹ́sẹ̀ ni. Ìjọba wọn rí pé ah, òótọ́ ọ̀rọ̀ ni àlàyé yìí sọ fún mi o. Wo, jẹ́ kí n fi à ń sọ̀rọ̀ lórí rédíò yìí wá, kí n fi lẹ̀ jàre, kí n kú fèsì iṣẹ́ à ń promote olórin. Ṣe mọ̀ pé bí làkì mo ti rí pé àwọn olórin ti wà ní ìkáwọ́ mi, ó máa easy fún mi bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe decide yẹn, mo ṣe kúrò ní LTV 8 yẹn, mo ṣe lọ form, mo ṣe jump into marketing Straight nìyẹn.
street. Olórin wo lẹ kọ́kọ́ gbé jáde?
Ẹ pé mo kọ́ gbólóni jáde ní time yẹn, mo léyìn kan gẹ́gẹ́ bí ọ̀gá tó yẹ gbọ́dọ̀ purọ́, à ń pè ní yẹn ní Jelili Badmus. Kò sẹ́ni tí ò mọ Jelili Badmus láyé. À ń pè ní Young Star, Young Star Music.
Young Star Music.
Òun ni tẹ bá ti ń gbórúkọ ẹ̀ dáadáa, tẹ bá béèrè lọ́wọ́ Isiaka Àkànjí, á sọ fún yín.
Ẹni yẹn ló wá invite mi pé, "Ah, Ṣàṣì," pé bó ṣe lẹ́bùn yìí nǹkan bẹ́ẹ̀, pé, "Ah, jẹ́ ká jọ máa ṣe papọ̀."
ṣe
Ah, mo wá wò pé wẹ́ ṣe mo program tí mò ń ṣe ní LTV tó yẹ kí n tètè decide pé kí n fi kíní lẹ́ni pé ṣe program tí mò ń ṣe ní LTV, once in a month ni ẹ, bóyá last Friday of the month la máa ń ṣe program yẹn. Ṣe mọ̀, kì í ṣe pé bóyá pé wọ́n ń sanwó fún yàn, freelance ni. Ẹni tí mo ṣe manager fún, ṣé òun gangan fúnra rẹ̀ gan ò tí ì yòó time yẹn débi pé màá sọ pé ó fẹ́ fún mi lówó àbí nǹkan. Mo máa ń fi ẹsẹ̀ rìn láti Ìjú Waterworks lọ sí LTV 8 nígbà mi.
Láti Ìjú Waterworks.
Ìjú Waterworks, máa fẹsẹ̀ rìn pé àmì gbọ́dọ̀ miss program yìí gbọ́dọ̀, which is tí bá ń bọ̀ náà, the same thing ìyẹn. Máa wò pé, ah, n tí Gbẹ́ngà Adébóyè sọ fún mi yìí, ó better kí n mo ṣe o, pé kí ni yóò easy o, better wọ́n ti lórúkọ. Ah, Gbẹ́ngà náà jìyà ń diṣẹ́ yìí náà. Ó ti mo meet Gbẹ́ngà rí ní 1980. Mo pàdé, mo kọ́ meet Gbẹ́ngà Adébóyè.
1980.
1980, wọ́n lọ ṣe MC ní John Ogunaike. Ibẹ̀ náà ti máa ń ṣe trade fair lọ́dún yẹn lọ́hùn. Lórí stage Sunny Adé wọ́n ti ṣe MC lọ́dún yẹn náà. 1980 mo kọ́ mi tẹ̀. Wọ́n pa báàgì, ṣé mo báàgì tí àwọn Haúsá máa ń gbé kọ́ ẹ̀gbẹ́ tó máa ń fi nǹkan rán báyìí, òun ló gbé kọ́ ẹ̀gbẹ́ lọ́dún yẹn lọ́hùn. Mo ṣe, ah, mo ní mo dẹ̀ like yín o. Ṣé mo àwọn náà white and black trousers ní wọ́n wọ̀. N kọ̀ kí mi ní pé nǹkan kan bẹ́ẹ̀ gbàgbọ́ wọn ní èmi ni mo ń jẹ́ Ṣàṣì Kàbọ̀ kí ní kankan ní, ah, mo ṣe kọ́ mọ̀ wọn nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n tún wá wò mí ṣùṣù tó sọ fún mi pé, ah, marketer ni kí n lọ ṣe o, iṣẹ́ wa yìí o, ah, ó ṣe kinní díẹ̀ o. Ó ṣe wọ́n ti gbé mi òkú bí mo fúyẹ́ bí mo náà ṣe kíni mo ṣe dàfihàn lẹ̀ fún wa pàdé Youngstar yẹn. Youngstar yẹn ló wá sọ fún mi pé kí n jẹ́ ká ṣe báyìí báyìí. Àfi wá dá ilé iṣẹ́ yẹn sílẹ̀, àpè ní Youngstar Music and Movie Production. Àwà lágége. The first artist tá a máa kó gbé jáde, bí ìbéèrè tẹ́ béèrè, à ń pè gẹ́ẹ̀ ní Alhaja Kubrat Ashabi, popular known as Anita Baker.
Ah, Anita Baker.
Bẹ́ẹ̀ ni. Ó ti bẹ́ẹ̀ nísìn, mo kọ́ produce iṣẹ́ lady yẹn ni mo kọ́ ṣe. A ṣe iṣẹ́ yẹn dẹ̀ ta gbàtà release ẹ̀.
Anita Baker.
Ah.
Ah.
Alhaja Salawa Abeni mú Anita Baker dáadáa.
Record yẹn milẹ̀ gan.
Gidi gan.
Ọ̀rẹ́ náà lẹ tún produce ẹ̀ ni?
Èmi náà mo produce ẹ̀ pẹ̀lú Ṣẹ́gun Ríṣì. Lájọ ṣiṣẹ́ yẹn. Ọ̀rẹ́ mi kún wà lábẹ́òkúta ní time yẹn, Àríyọ̀, ẹ mọ̀.
Mo Mario.
Ẹ mọ̀ Àríyọ̀ dáadáa. Òun ló bá mi handle iṣẹ́ yẹn ní Ogun State.
So Anita Baker yẹn lẹ kọ́kọ́ tì síta.
Ẹ̀ta kọ́ ti ìta nìyẹn.
Record ńgbà yẹn, báwo ni ó ṣe máa ń lọ? Ṣáàyàn máa ń rà dáadáa?
Ah, record cassette àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ní time yẹn lọ, mo ta more than 20,000 ṣẹ́ yẹn. Unknown artist ni o. Unknown artist kí ẹ̀ clock almost 20,000.
Nígbà yẹn.
Nígbà yẹn, iṣẹ́ yẹn lọ. Iṣẹ́ yẹn lọ.
Èkó lẹ ṣì wà ńgbà yẹn?
Wà lẹ́kọ̀ọ́. Ó ti yín. Lẹ́yìn ìgbà yẹn, olórin wo la tún gbé jáde o? Anita Baker la kọ́kọ́ la ṣáṣì focus lé lórí. Ó ti yín. From there, olórin kan wà ní Ìlọrin, à ń pè ní Àdìsá Òwàlà.
Ah, ah, Àdìsá Wàhálà.
Ìyẹn náà gborí wọlé torí reflection ṣe Anita Baker yẹn, ó jáde Ìlọrin. Bàbá Fúnláyọ̀ Records ló bá wà ta ní Ìlọrin.
Ìlọrin.
Pé, ah, eléyìí báwọn kan náà tún ṣe mú Ọ̀wàlà wá nìyẹn, àwọn Musa Àlùkò wọ́n ṣe mú àti Fẹ́mi Akínrìnwá àǹbẹ̀bẹ̀ tó àǹkó wọ́n ṣe mú ṣàṣì kíní kan, olórin yìí dẹ̀ mílẹ̀ kíní kan àtúrà yẹn náà.
Ìyẹn náà lọ.
Ìyẹn náà lọ. Record mẹ́ta la ṣe fún yẹn. Láti bẹ̀ ni Kọ̀mí Jackson ti gbórí wọlé. Sulaimon Adémọ́lá Kọ̀mí Jackson, ibi tó ti gbórí wọlé nìyẹn.
Kọ̀mí Jackson.
Kọ̀mí Jackson, ẹ̀gbọ́n Táyé.
Ṣé kó làwọn wà ń gbà yẹn?
No, Ìbàdàn bí, Ìbàdàn ní Ìlọrin ní Àdìsá Wàlà wà. Ó ti bẹ́ẹ̀ nísìn, Ìbàdàn ní Kọ̀mí wà. Báwọn Bọ́lájí Promotion àti àwọn bẹ̀bẹ̀ tó Akérèwà wọ́n ṣe tún mú Kọ̀mí wá nìyẹn, la fi ṣe Heritage fún.
Fún Kọ̀mí Jackson.
Fún Kọ̀mí Jackson. Heritage yẹn wá milẹ̀.
Ṣé ẹ rántí ọdún yẹn?
Bí àyà 2000 ṣá. Ya 2000, yes, la release Heritage yẹn. Àwa ṣe launching Heritage yẹn ní Màpó ń bì. Àwa gan ò expect ní Màpó ẹ, ní Màpó Ìbàdàn.
Ẹ wá ṣe ní Màpó ń bàdàn.
Àwa gan ò expect pé crowd máa pọ̀ bí àṣírí ń jọ yẹn. Àwa ń bèrè, mo wá bèrè lọkọ̀ mi, mo ní, "Ah, tá bá tẹ̀ fẹ́ produce, àbá fẹ́ release ṣe, tá bá fẹ́ ṣe launching, how many copies ni ká tẹ̀ ká gbé wá?" Ah, Ẹ tẹ̀ tó 2,000 ọmọ two wetin 2,000 cassette. Ah, ah, lè tẹ́ o, kò sí nǹkan tó jọ. Mi sọ fún chairman mi nìyẹn pé, "Ah, youngster, ẹ ká tẹ 500," torí pé a ti ṣe irú ẹ̀ rí tó jẹ́ pé arò jẹ torí máa sọ fún yín pé ẹ tẹ bá kó 10,000 wá, gbogbo rẹ̀ lẹ́tà tán tí ò ní kù kan ní kankan. At the end of the year, gidi máa fi ta 100. So experience láti níyẹn ló jẹ́ kí mi sọ fún chairman mi Badmus, mo ní ẹ ká tẹ 500 ṣe mo gbà. Àwa gbé pálí méjì, which is 250 ló wà ní pálí kankan. Bàyá ṣe gbé sí, bá ṣe gbé dé Màpó nìyẹn. Ṣé mo àwa gan dé Màpó yẹn, la bá ń rí èrò yẹn wá pọ̀, ah!
Fún launching.
Fún launching nǹkan mi yẹn, mo wá sọ́kàn ara mi, mo ní, "Ah, gbogbo ẹ̀ náà wọ́n kàn lè pọ̀ ní bóyá a lè ta pálí kan tán bí gan." God so good, nígbà táwọn abẹ̀rẹ̀ launching, àtàpọ̀ 500 yẹn tán de pé wọ́n tún wá request more again. Ah, balaye mi ṣe pé factory nìyẹn, Ivory Music, pé ẹ bá tẹ another 500 mi. Ó ti so ibẹ̀ ni Currency ti gbọ́ pé àwọn marketer kan ni wọ́n ṣiṣẹ́ fún ẹ̀gbọ́n òun, pé Èkó náà ti wá. Òun náà wá sí launching yẹn, òun gbọ́ rí. Ó ti wọ́n ní àwọn marketer wo ni gbé ní wọn ní ṣàṣì mi jẹ́ ṣàṣìkàpọ̀ àti youngster kí ní kan kan ṣe mọ̀. Tí n bá dẹ̀ wá síbàdàn pé mo gbé ọjà wá lẹ́yìn bóyá mo gbogbo táyì tí mò ń ṣe rehearsal kọ̀mí yẹn, ilé kọ̀mí ni máa ń sùn sí. Ó ti yé bẹ́ẹ̀ nísìn, ilé kọ̀mí ni máa ń sùn sí. Ṣe mo ti use mọ́ kọ̀mí, so tí n bá wá sí Ìbàdàn náà, ilé kọ̀mí náà máa wà, máa máa jẹ, máa máa mu. Ó ti bóyá ni pé kan nínú àwọn mánéjà Táyé, wọ́n dẹ̀ máa ń wá sílé kọ̀mí. Tó bá ti wá síbẹ̀ nígbà wọ́n máa ń rí mi. Wọ́n yẹ wọ́n ṣe, "Bàbá ṣàṣì àṣìfẹ́ rí yín o." Bọ́ọ̀ yẹn, Dàmọ́lá Krista, ó ti wà ní Canada báyìí. Ẹ Alámùtú kọ́lọ́n fọ̀rùn kẹ, òun ti kú. Ó ti ṣàtòbí méjì sí mẹ́ta. Mo ṣe wá kó sí mi lórí yẹn pé à pé ṣé mi ìmẹ́ tó ń pè ní Táyé Pàṣọ ni ní gbọ̀ngàn Táyé Pàṣọ, àwọn ò mọ ẹni tó ń jẹ́ Táyé Pàṣọ lẹ́kọ̀ọ́ ìyá 2000, pé àwọn ò mọ ẹni tó ń pè ní Táyé Pàṣọ, ẹ ká sọ tọrọ.
Tí òótọ́ dẹ̀ lẹ́ ń sọ?
Ó tọ́ ni mo ń sọ fún yín, wọ́n mọ̀ ń bàdàn o. Ó ti bọ̀ lẹ́kọ̀ọ́, àwọn ò tí ì máa gbúrú ẹ̀. Ọmọ mi kan wà, ìgboro ni tẹ́kù ṣàlàyé lórí fújì, tọmọ yẹn náà ò bá ṣe Slamboje.
Ah, Slamboje Skirin.
Bẹ́ẹ̀ ni, pákó.
Pákó.
Òun náà, òun tẹ̀ tún yùsùn máa wọn fújì jù mí lọ, torí èmi máa ń try láti respect ara mi. Bí tí wọ́n bá pè mí sí, èmi ìdẹ̀ ń ṣe gànàgànà bóyá mo ló ń bó lórin bẹ́ẹ̀ tó ń ó rárá gba gbogbo Nǹkan sí.
nǹkan sí.
So wọ́n á pe pákó yẹn lọ́dún yẹn lọ́hùn, nígbà tán ti wọlé sí mi lára tán pé ẹ kíní gangan kan bẹ́ẹ̀, pé kí n wá ṣó àwọn, wọ́n dẹ̀ máa play La Concha. So ẹ̀hẹ́n, àti Gódógbó, Táíwò Gódógbó, wọ́n ṣe wá bá mi ní, wọ́n bá gbé mi lọ sí show wọn. Ṣé mo gbà tí mo dé show yẹn báyìí, mo wo time, a wà níbi after 10, kò tí ì bẹ̀rẹ̀ eré. Ṣé ní gbogbo wájú ta La Concha yẹn, òkè bọ́ọ̀là ló wà o. Èrò débẹ̀, èrò pọ̀ débi pé èrò tó wà ń bẹ̀ ó fẹ́ dé Odeon. Wọ́n á sọ̀rọ̀ àpò dáa ní bọ̀bọ́ yìí náà máa ní wéèsì nìyẹn o, pé bọ̀bọ́ yìí máa good gan.
Ìyẹn Currency.
Ìyẹn Currency tó wá gbé mi fún mi ní bọ̀bọ́ yìí máa good gan. Bó ṣe dé nìyẹn, bó ṣe gbé wọ́n wá lọ mú mi sínú yàrá kan. Bó ṣe ń dé báyìí, ọ̀dọ̀ mi ló wá jókòó. "Ah, bàbá mi, ẹ ṣàánú mi, ń sọmọ fún yín, kíní kankan kan, ah, kí ló fẹ́?" Pé òun wá promoter tó máa ṣiṣẹ́ òun. No problem, pé kò sí wàhálà. Ó ṣàṣe mí lálejò ńjọ́ yẹn, ṣe gbogbo ẹ̀, ṣe everything kankan bẹ́ẹ̀. Bí mi ṣe dẹ́kọ̀ báyìí, mò ń gé àwọn story yẹn díẹ̀díẹ̀ ni.
story
Bí mi ṣe dẹ́kọ̀ báyìí, ọ̀rọ̀ ẹ̀ ni mo gbé síwájú.
Bọ̀ mò ń bọ̀, báwo ni performance Taye Currency lọ́jọ́ yẹn? Abẹ́ ẹ̀ dúró?
Ah, mo dúró wo. Ah, Táyé good gan. Ẹ jẹ́ ká mú ọ̀tẹ̀ kúrò, ó ní crowd. Lọ́dún tí mò ń sọ yẹn, àwọn èèyàn fẹ́ ti Táyé Currency. Lọ́dún tí mò ń sọ yìí, wọ́n sì ń fẹ́ till now, torí mi ilé tí mo ara ilé tí mo kọ́ ni Táyé Currency wà, so mi lè gbàdúrà kó wó ṣe ti understand mẹ́rin nísìn. Èmi ò kò ṣẹ̀ mí, kò rò mí, kò kàn mí pẹ̀lú, torí mi ń wá lọ. Kálukú ló máa sọ side story.
Of course.
Currency.
But Currency ṣàwà bá yín pé màá
Báyìí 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 pé òun aṣọ mọ́ kí Ọlọ́run bá sọ fún mi ní àmọ́ ní tí bá fẹ́ gbé ẹ lọ sékòó, Kò máa gba 100,000 lọ́wọ́ ẹ̀ pé owó iṣẹ́ mi. Ó ti bẹ́ẹ̀ nìsín, ẹ má wọlé, kò sí wàhálà yín fún yín. Kò sí bí mi ṣe dẹ́kun nìyẹn. Mo pe chairman mi, à ń pe ọ̀rẹ́ mi kan ní Láńrè Dòdò Balógun.
Ah, ah, dáadáa.
Ẹ olórí ẹbí, ó ti yín Àlí Kọ́lá Àlí Balógun. Mo ṣe pè wọ́n nìyẹn, Slambo J Pákó. Mo ṣe pé everyone ní pé ah, mo tún ró lórí báyìí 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 báyìí. Pákó ṣé omi ẹ̀ tán pè ní Pàṣẹ Ìbàdàn wá dá ó lóun kan máa ń gbórúkọ ẹ̀ díẹ̀ díẹ̀ ni pé ah, ẹ ká ṣiṣẹ́ bọ́ yìí o, pé ọ̀bọ yìí ló máa fún mi ní 100K, pé tí n bá ti bá òun, tí n bá lè gbé òun wá sí Èkó.
Èkó.
Pé kóun rí good marketer tó máa ṣe record, torí pé ó ti ṣe record kan ní year 2000, pè ní Millennium, but production iṣẹ́ yẹn ò dáa, ní ò jẹ́ kán release ẹ̀, torí ọ̀rọ̀ yẹn máa ń dàbí gbọ́nmi sí omi ò tó láàrin àwọn èèyàn. Wọ́n á ní Àgbàlagbì kan ní first record Táyé, ó ti yẹn sìn, which is tọ́wọ́ sọ bẹ́ẹ̀, wọ́n wà right, but Àgbàlagbì ló jẹ́ kán mọ Táyé. Ṣe ti understand? So láti bẹ̀ lọ, mo ṣe kó sí àwọn tó kù mí nínú nìyẹn pé à, ó ṣe mí lálejò gan-an. Ìgbà tí mò ń bọ̀, ó fún mi 2,000 owó mọ́tò, which is that 2,000 time yẹn, owó ni. Ó ti yé bẹ́ẹ̀ nísìn.
Àwọn kan á dẹ̀ máa ní currency láwọn.
Ìlú gángan ni currency.
Ẹ̀bọ̀ tó fẹ́ yín 2,000 gbà yẹn.
Nígbà yẹn.
Ní year 2000.
Ìyá tó torí pé ó ń fẹ́ nǹkan, ó fi ti èmi bí èmi lè ṣe dẹ́kun ni mo ṣe tender ọ̀rọ̀ sí iwájú àwọn ìgbìmọ̀ nìyẹn pé ah, Táyé Currency ní kankan. A wá pe àbúrò mi kan Ìbàdàn bíi ṣe pé mi ò bẹ́ẹ̀ sí Ìbàdàn, mo wá, mo ń lọ ni. À ń pe bọ́ọ̀ yẹn níyì. Mo ṣe pé níyì nìyẹn pé bọ́ọ̀ kan ó mà tẹ̀ wá speak mi báyìí báyìí. Ó ní ṣe Currency tó wá ságbó kọ̀ mí jọ́sìn? Mo ní yes. Kìíní kankan. Mo ní a fẹ́ ṣiṣẹ́ bọ́ọ̀ yẹn. Àwọn bọ́ọ̀ yẹn tún wà lára tó sọ fún mi pé ah, record yẹn ó ta, ẹ ṣe kí ni ah, bá a ṣe gbé, mo ṣe gbé Currency dé Èkó nìyẹn. Mo ṣe full appointment, mo ṣe wá nìyẹn. Bọ́ ṣe mọ̀ pé àwọn àgbémọ́ra kan Táyé ti gbé mi, ó ti yé yín, tó ti gbé mi mọ́ra ó lọ́yà gan o. Ẹ jẹ́ ká mú ọ̀tẹ̀ kúrò ńbẹ̀. Ah, bàbá mi, ẹ soríire, inú kò ní ṣe yín. Ṣé mọ̀ inú tèmi kan máa ń dùn tó bá Ó ti ah.
Ẹ sáré. Ẹ wá ń jókòó.
Bọ́ mi wo side yẹn, 100,000 tájọ ládéhùn ìjọsìn, èmi ti gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti yẹ pé ah, ẹ soríire, inú kan ẹ gbádùn mi, ẹ mọ irú ọmọ tí mo jẹ́, ẹ jẹ́ kí n débi tí mò ń lọ. Bẹ́ẹ̀ làwọn mánéjà náà, àwọn gbódógbó, àwọn ìlú kú, bàbá mọ yín ni, mọ dáadáa ni. Bá a ṣe gbé wọlé nìyẹn. Ó ti bẹ́ẹ̀ nìsín. Wọ́n á wò pé kí ni mo lè ṣe fún bọ́ yìí o tó máa fi tún mọ̀ dáadáa ní Èkó ń bí. Ní àdúgbò wa yẹn, ní àdúgbò wa ní Ayége, ní Pen Cinema, ilé ẹ̀kọ́ àwọn ń pè ní Total.
Total.
Total Lágége. Àwọn kan wá fẹ́ ṣe carnival. Ibi tí mò ń sọ pé ṣe oníkálukú, ibi tí Táyé kọ sí eléyìí ó yàtọ̀ sí tó kọ sí ẹni eléyìí. Táyé dẹ̀ ní ìsìn, Táyé ní àgbémọ́ra, ó dẹ̀ tún ní ìfaradà. Ní àsìkò yẹn, ó ní ìfaradà torí pé ó ń lé nǹkan, ó dẹ̀ fẹ́ achieve nǹkan tó ń lé yẹn. Ṣe you understand? Orí Gada Carnival ni bá a ṣe pé àwọn boys yẹn nìyẹn, which is àwọn Tájú Odù, ó ti kú nìsín, àwọn Síákà rẹ̀ mú, àwọn la máa ń pè sí carnival yẹn every year. Mo ṣe lè convince àwọn tó organize show yẹn ni pé ẹ jẹ́ kí ọmọ mi kan wá play fún yín láti Ìbàdàn, Táyé Pàṣọ kí ni kankan. Ṣé mọ̀ gbàtà àwọn máa dáhùn pé àwọn olówó táwọn máa fún wọn pé kí ni kankan bẹ́ẹ̀, ní máa wọrí, máa speak ẹ̀ á wá. Ṣé ní tòótọ́? Ṣé káwọn máa lọ pé àwọn táwọn máa ń pè ẹ má pè wọ́n mọ́, Táyé Currency àwa. Mo ṣe gba Ìbàdàn lọ nìyẹn, mo ṣe speak ẹ̀ nìyẹn níwájú Ọlọ́run àti ènìyàn. Mo wá sọ wá bíbí yẹn pé à, mo ṣe àpé Ìbàdàn ló ti máa wá, bó tiẹ̀ pé owó mọ́tò tó máa fi transport àwọn ẹ kò ní ìdí owó rẹpẹtẹ. Ó ti yín. Wọ́n dẹ̀ kó ₦5,000 fún mi pé kí n kó fún.
Nígbà yẹn.
Nígbà yẹn, first carnival tó máa kọ́ ṣe lágége nígbà yẹn, ní ìmọ̀ bí ó ti wá ń lọ ṣe àwọn kan rẹ̀ tẹ́lẹ̀, but when you talk of Lagos State, first carnival tó kọ́ ṣe nìyẹn. Táyé dẹ̀ wá, ó ti yé yín, bẹ̀rẹ̀ sí kọ́ respect mi pé ah, bàbá yìí ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣe mọ̀ ó ń lọ ńjọ́ yẹn, ah, bàbá mi kí ni 2,000, owó ẹ̀ náà kọjá 2,000 lọ́dọ̀ mi, 2,000 ní, but it's a very big money ní time yẹn. Mo tún lọ sísàlẹ̀ jù, mo tún lọ work another carnival fún àwọn yẹn, fún ní 8,000. Ó wá Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé àwọn gbogbo bó ṣe ń ṣe àwọn carnival yẹn, àwọn èèyàn gidi ń gbé orí wọlé. Ibi tó ti link mọ́ àwọn Tọ́lá ní Danger tó wà ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí mọ àwọn ènìyàn nìyẹn.
Ẹ bọ̀ tẹ́ dúró kẹ́ tó continue. Nínú ọ̀rọ̀ tí Taye Currency sọ, Taye Currency ní 1993 làwọn ti wà pẹ̀lú Paso. Ṣé gbogbo àtẹ̀sọ Taye Currency ò tí ì mọ Paso ni àbí báwo?
Ṣé ní year 2000? Ó ti mọ Paso.
Ok, but wọn tí ì mọ Currency l'Ékòó.
Wọn ti mọ Currency l'Ékòó. Ìbàdàn ló ti ń reign.
Ó ti yé mi, ó ti yé.
Ẹ jẹ́ kí n sáré tún tan ìmọ́lẹ̀ sí kinní kan bẹ́ẹ̀. Mo sọ fún yín nísìnyí pé mo ní Táyé ní àgbémọ́ra. Ṣe ti understand? Ebi ò sí nínú àwọn èèyàn tó máa sọ pé àwọn làwọn mú Táyé lọ sọ́dọ̀ Pàṣọ. Ṣọba lójú ti sọ, Yẹmí Ọdún Odù ọ̀rẹ́ mi, òun náà ti sọ, tó ní ó fi píìnì mú kinní kan kan bẹ́ẹ̀.
Ṣòkòtò.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Kí Pàṣọ tó mọ Táyé, àwọn kan ti mọ Pàṣọ. Kí Táyé tó mọ Pàṣọ, àwọn kan ti mọ Pàṣọ. Àwọn Tájùdín lọ, Tájù Pàṣọ, òun náà pè ní Stijaba, ọmọ Ìlọrin, Pàṣọ Ìlọrin, ó ṣíwájú Currency mọ Pàṣọ. Where are they? Ó ti yín Pàṣọ Ìtìrẹ́.
Pàṣọ tirẹ̀.
Pàṣọ Ìtìrẹ́ ó wà ń bẹ̀, wọ́n ti ṣíwájú bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ibi torí bá máa gbèyàn dé, orí á gbèyàn dé bẹ́ẹ̀. Táyé kì í ṣiṣẹ́ pé mo ṣiṣẹ́ àbọ̀.
Àṣedélẹ̀.
Ó máa ṣe, ó máa pursue nǹkan tó ń lé yẹn. Àǹfààní tí Táyé jẹ lọ́dọ̀ Pàṣọ nìyẹn. Àìmọye tó ti mọ Pàṣọ kí Táyé tó débẹ̀ bọ̀ bí lẹ́pọ̀ àwọn yẹn ò ní àgbémọ́ra.
Ah, ṣàgbémọ́ra ni Táyé wá lò fún Pàṣọ ni.
Very good. Tí n bá sọ pé èèyàn ò ní àgbémọ́ra ní pé ó mọ Pàṣọ, right? Ó ti mọ̀ pé òun mọ star because Pàṣọ ló ń rìn time yẹn. Ó ti Pàṣọ ò ní wá bá kọ ní Ìbàdàn náà tó bá gba show náà. Kò possible pátápátá, ó ń lo tone Pàṣọ. Ó ti bọ̀ Táyé gba àwọn èèyàn mọ́ra. Ṣó ti yé yín pé wàá gbọ́ pé eléyìí pé marketer ni, eléyìí promoter ni, á fi idea Kó máa fi idea kọ́ mọ́ àwọn yẹn.
Kó wọn mọ̀.
Ṣé mo ẹni tó bónílé jẹ, tó bẹ́ yẹlé jẹ, tó ṣe kíní kan tó kò ní, ó ti tó bá dijọ́ kejì, ariwo Táyé lè máa pa káàkiri. Ó ti yíyẹn, ó máa entertain ní show. Lórí ọ̀rọ̀ lówó dé mi mọ́.
But ẹ̀yin ṣáà ń gba 2,000.
Mo gba 2,000 bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún yẹn lọ́hùn.
100 yẹn ń kọ́ ṣẹ́rí yẹn gbà.
Ọlọ́run ò jẹ́.
Oh.
Di àárọ̀ ọ̀la. Ó ti ebi tẹ̀sí tó wá gbàgbé yẹn.
But ẹ̀ ṣáà gbà.
Mi ìgbà ó ti bẹ́ẹ̀ dín. So àwọn kan ti wà náà ti mọ Pàṣọ before Táyé, but ibi tọ́lọ́run sọ pé orí Táyé máa dé lọ́dọ̀ Pàṣọ ló dé yẹn.
Now, ẹ mú Taye Currency wọ Èkó, àwọn show.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn wá ń kọ́ṣẹ́, wá ṣe record fún un.
Àṣe record. Gbà tó wá yá tí mo ti àti wá ń wo pé ah, ó dẹ̀ ti ní weight díẹ̀ díẹ̀ o, which is mo wá wò pé capacity ilé iṣẹ́ wa profession pé kò lè gbé strength tí ọmọ yìí ń gbé. Lábá dáhùn pé ǹjẹ́ àní lọ gbéṣẹ́ yìí fún Alhaji Babs báyìí, Alhaji Dauda Babalọlá.
Ìyànà Pàjá.
Ìyànà Pàjá. Wọ́n ní, "Ah, ó ní, ẹ jẹ́ ká lọ gbé fún wọn," which is a dẹ̀ máa ń a ti ní àjọṣepọ̀ pẹ̀lú wọn dáadáa. Ó ti Alhaji ló bá ta kọ̀mí Jackson yẹn náà ní ọdún yẹn, èmi náà ń ta, àwọn náà ń ta, wọ́n dẹ̀ ń rí ta. Bá a ṣe lọ bá Alhaji nìyẹn pé, "Ah, bàbá o, kí ni kan kan pé, ah, nǹkan báyìí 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 la wá pé boy kan wọ́n ní Táyé Pàṣọ ń bàdàn." Alhaji ní, "Ah, ìyẹn ará bí ẹ̀ tún dé, èwo náà ń pè ní Táyé Pàṣọ báyìí? Ṣé ẹ̀ tún ní pé ká tún ṣiṣẹ́ Táyé Pàṣọ ní? Ẹ jẹ́ àṣẹ Alhaji. Gbogbo la máa ti wá bẹ̀rẹ̀ báyìí, ṣẹṣẹ́ àti gbà wọlé?" Wọ́n làwọn ti gbà wọlé lọ́la àwọn èèyàn bí ọlọ́ àwọn Alábẹ́dé.
Isa Alábẹ́dé.
Isa Alábẹ́dé, Ayílára, Ayésco.
Ayisco.
A ní láti kó sí àwọn èèyàn náà nínú kálájì tó lè ṣe kíni kó tó lè gbàṣẹ́. Mo ti mú Islam bòjẹ́ mọ́lẹ̀, mo ti mú Ayílára mọ́lẹ̀, mo ti mú Alábẹ́dé yìí mọ́lẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ bọ́ọ̀ yìí kíní kan kan báyìí. Lálájì ṣe agree ní ọmọ ṣe lọ book studio fún nìyẹn la fi ṣe Àgbàlagbì. Àgbàlagbì tá a ṣe, Ọlọ́run wá ṣe kíni, Ọlọ́run gbà á. Ó ṣe but ìgbà tá a máa release Àgbàlagbì, Ìbàdàn lárí tà sí. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ìbàdàn lárí ṣe yẹn tà sí. 1,000 tó kù ńlẹ̀ ní Èkó pé bóyá máa rí àwọn èèyàn tó máa béèrè, ó kàn ń wòran ni. Ó ṣe, but within 2 days, 3 days, Tá a release yẹn, because bàtà máa release yẹn, Alhaji ń béèrè lọ́wọ́ wa pé how many copies ní ká fi release ọmọ yín Táyé Paso? Alhaji, 5,000. Ẹ bẹ́ẹ̀ wí 5,000 kẹ̀, Ọlọ́run ni kó wá dẹ́ran máa jẹ̀gì olórin tí wọ́n kò mọ̀ lẹ́kọ̀ọ́. Irọ́ o, n kò lè 5,000 release, ẹ jẹ́ ká fi 2,000 try ẹ̀ wò náà. Wọ́n wá fi 1,000 sílẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n wá gbé, wọ́n wá sẹ́ni 1,000 sí Ìbàdàn sá. Láàrin 3-4 hours, 1,000 yẹn tán.
Eish.
Láàrin three, bí iṣẹ́ yẹn ṣe ń dé gbẹ̀ báyìí, because a máa ti kọ́kọ́ lẹ poster pé a fẹ́ release yẹn báyìí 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 nígbò àti lẹ́ kiri, 1,000 wọ́n du, wọ́n nọra wọn ra 1,000 yẹn ni. Bí ṣe pàlájì nìyẹn, Alájì, iṣẹ́ yẹn ti tán. Mo ṣe ní kó lọ páàkì Ìtókù wọ́n tún yẹ send ẹ̀ nìyẹn.
ìtókù.
Ó ti yẹn, ó tún tán. Ṣáṣí 2,000 máa ti tán. Mo níbẹ̀ ní sà. Èwo ní kálẹ̀ tó bá ẹni ká mo ní release, ẹ jẹ́ ká 5,000 yẹn ní release. Ah, n kò lè fi 5,000 release, ẹ jẹ́ kí n lọ tẹ 3,000. Bọ́lá yìí lọ tẹ 3,000 yẹn, wọ́n ti send ẹ̀ sí wa. Wọ́n wá dúró lẹ́kọ̀ọ́, wọ́n ti mọ̀ pé iṣẹ́ Ìbàdàn níṣẹ́ yẹn.
Iṣẹ́ Ìbàdàn ni.
To cut the story short, níwájú Ọlọ́run àti èèyàn, tó bá ní kán ṣe estimate, mi ṣe mi ò mọ account Babs o, pé bóyá iye tó tà lórí Àgbàlagbì, iṣẹ́ yẹn tà sà.
Àgbàlagbì Currency.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá náà tó produce iṣẹ́ yẹn ni?
Tó ṣẹlẹ̀ kọjá pé àwọn tó produce iṣẹ́ yẹn ní time yẹn ṣá ní producer ṣá, Alhaji gan fúnra rẹ̀ producer.
Babs.
Slamboje ó wà ń bẹ̀, Alábẹ́dé wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀. So combination of everybody la fi ṣe Àgbàlagbì.
Ó dẹ̀ rìn.
Ó dẹ̀ rìn. So which is Táyé náà ní boy kan pé boy yẹn ní Muba, òun náà ń compose. Ó ti iṣẹ́ yẹn dẹ̀ rìn, iṣẹ́ yẹn tà. Ẹ ti understand? Bá a ṣe bí bẹ́ẹ̀ àárín èmi àti Táyé ti jẹ́ nìyẹn. 100,000 jọ́ sí mo ní máa fún mi kankan bẹ́ẹ̀. Òun gan tó bá ń gbọ́ kí ni tí mo sọ yẹn nísìn, a máa rò pé bóyá mò ń parọ́ ni, pé òun fún mi 100,000 tó yín bá lè gbé bá lè wọ́n bá bóun wá promoter kí bí èmi ṣe chill ẹ̀ nìyẹn. Bẹ̀tà ṣáà ń ríra. Ìjọ mi kì í lọ sí show ẹ̀ nígbà yẹn ni o, kì í ṣe ní ìsinyìí o. Tí mo ti rí gbẹ̀yìn ní ìsinyìí àti lé 5 years. Ó ti yẹn sìn, bàbá mi ẹ̀jẹ̀ 2,000, 3,000, owó mi kọjá 3,000 lọ́dọ̀ ẹ̀rí bó ṣe ti gbó.
Àgbàlagbì yẹn ṣáà rìn.
Iṣẹ́ yẹn rìn. Record like eight records sí 10 records ó ṣe fún wa.
Tí Babs ṣe.
Ti ṣe tó ṣe fún Táyé. Ṣe bẹ̀tà Àgbàlagbì yẹn pẹ̀lú Dublin Fever, àwọn iṣẹ́ yẹn ta awúà, yes.
Ah, ọdún yẹn náà làwùwà.
Bẹ́ẹ̀ ni. Àwọn iṣẹ́ yẹn lọ dáadáa.
Àwọn kan sọ pé wá fi Táyé Currency rúgbó lẹ́kọ̀ọ́ ni, ṣóòótọ́ ni?
Ah! Ọ̀rọ̀ ńlá ni lè dá sílẹ̀ yìí o. Ó sì ń jà ràn ìràn till now.
Pé?
Ṣe mọ̀, ó da àárín èmi àti àwọn big big artists yẹn rú di àárọ̀ ọ̀la. Ó dẹ̀ ń dùn èmi fúnra mi.
Ó dẹ̀ yín àárín àti big artist rú.
Ó dàrú gan. Ah, ṣe mọ̀, wọ́n kàn wò pé mo kàn lọ gbé èèyàn kan wá from nowhere, pé mo dẹ̀ wá gbélé àwọn olórin. Ṣe mọ̀, gbogbo irú àwọn olórin wọ̀nyẹn, àwọn tó wà lágége kọ̀ọ̀kan ibi làwọn Musibau, wọ́n ṣá pọ̀ bẹ́ẹ̀ tó fi dórí àwọn big big artists yẹn, àwọn bí Atawẹ́wẹ́ yìí náà, Malaika, they are not happy with me. Wọ́n ló di àárín èmi àti Malaika di àárọ̀ ọ̀la.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Ṣé àwọn pàtàkì release Àgbàlagbì tán, Táyé wá rí i pé n tóun fẹ́ wọn tí achieve ẹ̀ deeply. Ó ti bó ti ṣe pè mí nìyẹn pé ọba ṣáà sí mo ní pé ah, mo fẹ́, mo sì fẹ́ kí Èkó òun ò tí ì, mo ní kí la wá ṣe báyìí. Ó ní ta ni mo lè pé àwọn jọ lè ṣe joint album papọ̀. Ah, Malaika ló ń reign.
Nígbà yẹn.
Nígbà yẹn. Ó ti Malaika ló ń reign. Èmi àti Malaika rẹ̀ nísìn, five and six ni wá.
Nígbà yẹn.
Nígbà yẹn. N tó dùn mí jù ni mo ń sọ yìí o. Five and six lèmi àti Malaika. Malaika máa pè nígbà mi, ẹ lọ bàbá kí ni, ẹ lọ Ìbàdàn, ẹ lọ bá òun wá, ẹ lọ bá òun, òun nídìí interview báyìí báyìí báyìí, ẹ lọ sí Ìlọrin, kí ni, á dẹ̀ fún mi lówó mọ́tò, màá wá síbí láyé òun rọ́ọ̀sì, màá wá book.
Lawal.
Bẹ́ẹ̀ ni, màá wá book appointment, màá lọ bá nílé láàárọ̀ ìjọ tí program bá ti dé báyìí, àjọbọ̀ Ìbàdàn ni. So wọ́n ti mọ èmi àti Malaika dáadáa. Yẹmi Ṣódẹ̀yìndé, manager ẹ̀, pàdí mi ni. Ṣọlá, manager ẹ̀, tí màá lọ sí Ìlọrin, màá wá sí Ìbàdàn bí, màá lọ Òṣogbo, Màá lọ book programs fún Màlá, ó dẹ̀ máa attend, a máa ṣe gbogbo ẹ̀, ṣe everything. Ṣe mọ̀ closeness yẹn ti wà gan-an pẹ̀lú ra wa. So nígbà tí Táyé wá pè mí pé, ah, ìyẹn tó ń expect, òun ò tí achieve ẹ̀, pé kí ni mo fẹ́? Ah, mo ní Màláíkà dẹ̀ ló ń rè ní time yìí o. Ìgbà yẹn ló release record kan pè ní Recompense. Ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
I love my daddy, àsán ṣe púpọ̀ lọ́rọ̀ mi sórí pé ó ti lọ má máa sùn gbẹ́ngbẹ́njì gbẹ́ gìjìgìjì, ó ti bẹ́ẹ̀ sí. Bí mi ṣe lọ, mo ṣe lọ bá Màláíkà ń lé nìyẹn pé, "Aláàjì, boy tó wà ní Ìbàdàn yẹn, pé ah, kí lẹ fẹ́ help mi, fẹ́ ká jọ ṣe iṣẹ́ lórí iṣẹ́ yìí." Màlá ò gbà. Ó ní rọ́pò òun ò ṣe iṣẹ́ pẹ̀lú boy yẹn, pé ó ti mo ní ṣóṣe ẹ̀ ní. Ó ní no, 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 pé òun kàn ní interest láti ṣe iṣẹ́. Ó wá wojú mi, ó wá rí pé bóyá inú mi ò dùn pẹ̀lú ọ̀rọ̀ tí òun sọ. Àwọn ṣọlá manager nǹkan kan bó ṣe kò pé, "Ah, Aláàjì, ẹ̀ bá ṣàṣìṣe iṣẹ́ tó béèrè fún yìí." Wẹ́ ó bá ní kí n lọ book studio. Ó ti yín ṣe mọ̀, Màlá ni wọ́n ń gbọ́ ní time yẹn ní gbogbo Èkó ní o, everywhere ní o, torí recompense ó rinlẹ̀ gidi gan. Mo ṣe lọ book studio nìyẹn. Gbogbo rẹ̀ pé Aláàjì kì í ni mo wá ní, ah, lóhùn kí mo fẹ́ fún, ah, ó ní òun ò lè béèrè owó lọ́wọ́ mi, pé kí n fún àwọn manager ní nǹkan. Mo dẹ̀ fún wọn ní nǹkan títìtì. Ó ti yín. So, inú studio bẹ́ẹ̀ yẹn, inú kéèjì yẹn, bóni kan ṣe lọ wáyé nìyẹn. Mo ní kó sọ̀rọ̀ lórí Ìyá ni Wúrà, which is mo pe title record yẹn ní Golden Mother. Ẹ sọ̀rọ̀ nípa Ìyá ni Wúrà. Táyà lọ báyìí, Màláíkà lọ báyìí, oníkàkú ṣáà ń display, oníkàkú show muscle nínú kéèjì yẹn. Ó ti rí bẹ́ẹ̀ nísìn. Ìgbà tí Táyé máa kọ́ rí Màláíkà, ó là mọ́.
Straight.
Straight. Ó ti Màláíkà wojú mi báyìí, ó wojú mi báyìí pé ara tó ń sọ fún yín leléyìí o, pé ọmọ yìí máa, ọmọ yìí máa, ọ̀bọ yìí máa ó rí yàn fi hàn pé ṣé òun àti ẹ wà nínú Ẹgbẹ́ ni tó sáré làmọ́ òun bẹ́ẹ̀ yẹn.
ẹgbẹ́.
Ṣe mọ̀ ibi tó yẹ kí Táyé ṣe lo ẹ́ fún Màláíkà, ó ló máa lò fún Màláíkà, wà ní dáhùn.
Asọ́mọ Èkó.
Ó ṣe ìyá kan gbé sára ni. So pé ọ̀rọ̀ kan mo ti sọ, mo ti arrange orin o, pé Táyé, ìwọ yẹ, ìwọ lọ báyìí, Màlá, ìwọ ṣe báyìí. Ṣe mọ̀ bóyá Táyé sọ̀rọ̀ kan, bí Táyé bá sọ̀rọ̀ tó tọ́rọ̀ ẹ̀ bá fẹ́ jọmọ́ bí ẹ̀rọ àrífín, Màlá ò ní sọ̀rọ̀, láwọn àwò báyìí ni.
Ó ti yé mi.
Ṣe mọ̀ oníkàkú wọnú kejì, wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ, tá ti dàtún gbábó lẹ̀, gbogbo ẹ̀ ti ń dùn yúngbá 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 yúngbá. Ó kọ̀ dẹ̀ kan náà ni bí Táyé ṣe ju orin kan nìyẹn. Àlàó ń sá lọ, ìnàkí ń kígbe ẹwà làó. Ah!
Ẹ́n? Nínú studio.
Nínú studio.
Pé
Pé Àlàó ń sá lọ, ìnàkí ń kígbe ẹwà làó. Ah! Ṣé mọ̀ bí orí Màláíkà ṣe tọ̀nà sílẹ̀ nìyẹn. Òun náà rí ta léètì ẹ̀.
Kí ló ń wá fi dáhùn?
Ń tiẹ̀ rántí iye tó òun fi sọ bóyá pé Àlàó tó ló ń sá lọ, pé lókè lókè lòun lọ. Ṣàkọ orin yẹn wà nínú iṣẹ́ yẹn lọ́dún yẹn lọ́hùn. Ṣé mọ̀ a dẹ̀ tí ń wo, dẹ̀ tí ń wo time. Gbogbo àdúrà mi ni pé, ah, ṣé bàbá yìí ò ní bínú jáde nínú kéèjì yìí? Mo dẹ̀ tí ń wo time pé, ah, a ti wà ní 43 minutes, which is 45 là ń lọ. Ó ti lórí side kan gbà yẹn, 45 ní maximum pé audio láti jẹ́ pé tó bá tiẹ̀ bínú jáde nísìnyí, kò sí wàhálà. Ká má fọ̀rọ̀ gùn, Màlá kan bínú, bí Màlá ṣe bínú jáde nìyẹn. Ó ti yín gbígbẹ ṣe gbúgbúgbúgbúgbúgbú, ẹ̀pà kìíní ó ṣe pa nìyẹn. Ah, ẹni yìí ó wá help mi ni, èmi náà fẹ́ help Táyé Currency ni.
Ẹ̀dùn Màláìkà bínú kúrò studio.
Ó bínú, ó kú òun ní ó kú òun sí òyọ́ yẹn ni. Mo lè lọ sàlẹ̀ ṣe àpòjú kan la ṣe, ó kojú kan, ó kú ojú kan. Àlàó ń sálọ, ìnàkí kígbe, which is kì í ṣòun ni Táyé ń bá wí. Ara àwọn orin tó fi ń ṣe ẹ̀físì ẹ̀ ń bàdàn, òun lòún jù sínú record yẹn. Mánéjà ẹ̀ kan tí mo dárúkọ fún yín lẹ́ẹ̀kan, Alámùtú, òun ló ń pè ní Alámùtú Àlàó. Òun ni Táyé Currency fi orin yẹn kì í bẹ́ẹ̀. Àlàó náà ni Màláìkà ń jẹ́. So ibi tí Àlàó bí Màlá ṣe rò pé bóyá òun ni ó ń bú pé Àlàó ń sá lọ, ìnàkí ń kígbe ẹwà Àlàó.
Tó bá kọrin yẹn, tó rìn yẹn kọ.
Ó ti ṣe mọ̀ àṣìṣe yẹn lọ. Ó kọ̀ pé mi ní pé mo gba dé sàlẹ̀ pé Alájì, ojú kejì ń yọ oníṣàṣì, ẹ wá rí mi lé nǹkan. Àṣà parí section yẹn lọ́jọ́ yẹn, ó kù side two. Ó ti mẹ́rin sí. So wà tí mo wá dé ọ̀dọ̀ Súlè pé, "Ah, bóò ni Alájì, side two gan bẹ́ẹ̀?" Ó lóun ò lè ṣe nǹkan kan mọ́.
Ẹ̀dùn ìgbà tí Màláìka bọ̀ta, kí ni Currency wá ṣe?
Currency gan ò lè lọ bá a, Currency ò lè lọ bá. Ó ti yé yín bóun ṣe bọ́ọ̀lù ẹnu kúbì gbá ẹ̀, ó kọ̀ lọ sẹ́nu spec gbígbígbá, manager sẹ́yìn wọ́n yìí tẹ̀lé nìyẹn. Táyé gan ò lè lọ bá. Ó ti yé yín, torí pé àwọn manager Táyé náà, àwọn náà ń di Táyé ìdínkùdí, wọ́n ń di ní ọkàn. O gbọ́dọ̀ gbà fún un, o gbọ́dọ̀ pé o gbọ́dọ̀ lo ẹ́ fún un. Ara àwọn tó ń sọ pé kó Táyé má lo ẹ́ fún Màlá ń jọ́ sí, wọ́n ti bá Màlá ṣiṣẹ́ báyìí o. Wọ́n ti wà lẹ́yìn Màlá báyìí. Àwọn tó dá àárín Màlá àti Táyé rú nígbà yẹn, wọ́n wà lẹ́yìn Màlá báyìí nísìn.
Màlá bá lóun ò lè ṣe side two.
Ó bá sọ pé òun lè ṣe ẹ̀sìn pé kò jọ pé kí n lọ yọ iṣẹ́ yẹn dànù, kí n lọ gbé Mìrìndà wọlé.
Isa Mirinda.
Bẹ́ẹ̀ ni, pé iye tí n bá fẹ́ ná, pé wọ́n á ná, pé owó tí mo ti ná studio, pé wọ́n á fún mi. Ṣé mọ̀ pé èmi ni mo mọ tí mò ń wá, pé mo fẹ́ promote artist mi Táyé Currency tó ń ṣe máa mọ̀ lẹ́kọ̀ọ́. Ṣe to understand?
Ah.
Ṣe mọ̀ pé Màlá ló dẹ̀ wà lónìí gbòòrò, bọ́mọ yẹn ṣe bí ọ̀bọ yẹn ṣe kí nìyẹn pé kò sí ní tó jọ.
Bàbá o.
Ìyẹn Màlá pé òun ò ṣe mọ́ mi rẹ̀ gbọ́dọ̀ release iṣẹ́ yẹn. Ó ní mi gbọ́dọ̀ release ẹ̀. Mo á ní, "Ah, kí n má release ẹ̀ kẹ̀? Ah, irọ́ o, màá release ẹ̀ o." Mo fi pa 1 plus 1 plus 1 pọ̀ nìyẹn, tí yẹn fún mi ní four, 1 plus 1 fún mi four. Ẹ wo, ẹ bá ń wá Báyọ̀ ojú ọbọ̀. Mo ṣe pé Báyọ̀ nìyẹn. Báyọ̀ ló wá parí side two, wọn àti Currency. Ṣe páàrin mi àti Màlá ti dàrú.
Ẹ dúró, nígbà tẹ wá dé studio, báwo ni Currency ṣe wá ṣe pẹ̀lú Ojúyọbọ? Ṣé kò jù gbá yẹn náà?
Àìrọ́ o, ẹ níwájú Àjànàkú.
Ẹ́.
Níwájú Àjànàkú.
Ṣé Màláìkà tutù ni?
Màláìka gentle, kò sí nǹkan tó kan Màláìka. Màláìka ọmọ tó ẹni tó ní respect pa ni. Upon that, mo sọ fún yín pé kò ṣe dáadáa sí mi mọ́. Ìyẹn Màlá ni o, kò ṣe dáadáa sí mi mọ́ látọdún yẹn lọ, torí Currency ni. Àwọn tó wà gbogbo tó wà láì pé bóyá mò ń sọ àsọdùn, oye, mo lè list àwọn orúkọ kan kẹ́kọ̀ọ́ confirm, even kẹ́ bèrè lọ́wọ́ Alhaji Babs gan, wọ́n á sọ fún yín.
Ah.
O ti understand? So Mo yẹ kojú ọbọ nìyẹn.
Ẹ bá pojú yọbọ.
Ṣé ó lè wojú ẹ ńgbà ibi gẹ̀yẹ́ ṣe rí rèé, gbogbo mọ́sù, gbogbo ẹ̀, ah, yálà fọ̀tí ni. Ṣé ó lè, ṣé ó kò tó bẹ́ẹ̀ awojú Báyọ̀ ojú ọbọ.
Ojú yọbọ ṣáà ṣe tí.
Bí ó ṣe tiẹ̀ nìyẹn, jọ ṣe náà ni.
Ṣé ẹ wá yọ voice Màláìkà kú?
Mi yọ. Yíyọ tí mi yọ yẹn, òun ló mú tàfi kọ̀yìn síra wa, torí Currency bá ṣe release iṣẹ́ nìyẹn. So which is kan tí mo fẹ́ achieve níbẹ̀ náà, mo achieve ẹ̀. Ó ti mo pín iṣẹ́ yẹn, wọ́n ṣe mọ̀ Màláìka débi pé Màláìka ò fún mi ní picture tí máa lò sínú poster. Mo lọ search fún fọ́tò ẹ̀. Tí n bá mú fọ́tò ẹ̀ kí n yẹn jáde fún yín, ẹ rí i pé Màláìka wọ singlet lásán, ó dé fìlà. Ó ti bẹ́ẹ̀ nísìnyí. Inú studio ni mo ti dọ́gbọ́n ya fọ́tò ẹ̀ yẹn, òun ni mo wá lò.
Bọ̀ ṣe mọ̀ bí nǹkan tẹ ṣe, Màláìkà lè bá yín fàǹgbà yẹn?
Níta dáadáa dáadáa.
Èèyàn dáadáa ni Màláìkà nìyẹn o.
Mi ní parọ́ fún yín, tẹ́ bá ń gbọ́ pé ọmọ alálùbáríkà, ọmọ alálùbáríkà, but ó burú.
Ó ní discipline.
Ó burú, kì í sábà ń dáríjì yàn tí màlá.
Ṣe mọ̀ pé nǹkan tó máa tàbùkù èèyàn, irú eléyìí náà ń sìn.
Ó fẹ́ tàbùkù ẹ̀. Ó ti yẹ mẹ́rin sí tó rẹ́ tí mo lè ṣe ṣé mò ń gbádùn ẹ̀ lénìí.
Ṣé ẹ̀ tún wá gbádùn Currency báyìí ni?
Ọlọ́run ò jẹ́.
Ah ah.
Ṣé mọ̀ tó bá ní ká máa tú ọ̀rọ̀ sílẹ̀?
Ẹ má tún tán o.
Ẹ̀mí ilé tú tán.
Ẹ́.
Ó ti rẹ́ sí gbádùn Currency kẹ̀. Mo ní pé mo ní tí n bá mo ti rí Táyé gbẹ̀yìn nísìn, tí mo fojú mi rí bí á ní mo pàdé ẹ̀ ní ṣó ọmọ mi kan, Fẹ́mi Sólà.
Fẹ́mi Sólà.
Ó ti rí mẹ́rin nísìn, ibi tí mo ti pàdé ẹ̀ nìyẹn. Tẹ bá wo ìdúró tó fi ń wò mí lọ́dún yẹn lọ́hùn-ún, bẹ́ẹ̀ pé bá mi jẹ́ èèyàn ni.
Kábíyèsí.
Bó ṣe ń wò mí lélẹ̀, ẹni tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa dọ̀bálẹ̀ kí mi, ó máa dọ̀bálẹ̀ kí mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi.
Record yẹn wá jáde lọ́rọ̀ kan.
Mo ṣe release Golden Mother nìyẹn, bí tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ah.
Èmi làwọn atawẹ́wẹ́ ní o, ṣe mọ̀ pé kánkọ́ọ̀sì ni wọ́n pé ṣàṣì ni, ṣàṣì ni. Ṣe mọ̀ pé àwọn náà ní fear, wọ́n ní fairness mi pé ṣàṣì ò ṣe é gbé lọ ojú kọjá pé àwọn ò fún mi látẹ̀ńṣọ̀n mọ́. Mo ṣe bí mo ṣe lose contact gbogbo wọn.
Pàṣọ ńkọ́?
Ah no, ṣe mọ̀ pé Pàṣọ àti Táyé, five and six ni wọ́n, bàbá àtọmọ òun làwọn méjèèjì.
Tó rán sọ pé mọ̀ọ́mọ̀ gbé Currency wá síkò láti wá dáàrin àwọn onífújì rú ni.
Àní tó bá sọ bẹ́ẹ̀ sẹ́ mi sọ pé kò rí bẹ́ẹ̀.
Pé ẹ mọ̀ọ́mọ̀ gbé Currency wá.
Pé mo ń wá fame fún pé kóun náà lè jẹ́ èèyàn wo ni mo wá ṣe tí wọ́n pé bóyá mo wá rubbish àwọn ni. Yes, lójú àwọn artist tó kù yẹn, irú àwọn ọmọ mi Ọ̀yànmá Sísì ẹ̀ Banga ẹ̀ Ṣẹ́gun Ọpọ́n ti sún gbogbo wọn bẹ́ẹ̀ náà, they are not happy with it.
I don't know him. He's nowhere to be found. Even though Taye Currency is nowhere to be found. Wọn tí ì máa kọrin.
Gbà yẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. Irú àwọn Rẹ̀mí yẹn náà, tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa wà ní show Rẹ̀mí, tó máa sọ pé ṣàṣìkàpọ̀ ọjọ́ kò mẹ́wàá máa kì í mẹ́sàn-án mẹ́wàá ni.
Ọ̀ ní ìsìn.
Ilé tí mo ti rí gan kó tó pé mo rò pé bóyá side problem tó ní kò jẹ́ kó mọ̀ pé mi ni mo jókòó, but àwọn manager ń sọ fún pé ah, Ṣàṣì ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
pé Bọ̀ ṣé Currency mọ̀ pé nǹkan yìí dáàrin ẹ̀yìn àtàwọn ní orin irúṣà?
Tó bá mọ̀, kò sí ní tó fẹ́ ṣe.
Ṣó mọ̀ ń gbà yẹn?
Ó mọ̀ ọ́. Ṣé bá manager ṣe mọ̀, òun náà mọ̀. Ṣe mọ̀ ẹ, relationship tó ti wà láàrin èmi àtàwọn yẹn kò sí mọ́.
Sí mọ́.
Èmi gan wà bold enough láti sọ pé ah, marketer ni mí náà, so mi gbọ́dọ̀ deal pẹ̀lú olórin kan. O ti mẹ́rin, when we talk of marketer, we deal with many artists.
Now, ìgbà tí record yẹn wá jáde, tí Malaika, Currency, Báyọ̀ Ojúọbọ, èmi ìwòlẹ̀ tún wá ṣe fún Currency?
Ṣé ah, no, mi yàtọ̀ sí Ṣé Golden Wonder yẹn?
Ta ló ta yẹn? Eh.
Àwa la ta fúnra wa.
Ó dẹ̀ rìn.
Orin Youngstar ló taṣẹ́ yẹn fúnra rẹ̀. Ó ti nínú pé kí n lè jèrè ẹ̀, bó bá ṣe pé àwọn manager lọ́dọ̀ kan yẹn, so which is wọ́n ti mọ̀ dáadáa. Mo sọ, mo ní ẹ̀yin gódógbò nǹkan, ẹ wá ẹ sọ fàlàyé wá fún mi ní special life, irú tó ṣe fún Dèjì school yẹn, live in Ivory Coast, pé kó wá fún mi nírú ẹ̀ gangan mọ́ báwọn ṣe kó sí mi lórí ẹgbẹ́ kí lọ 100,000 wa. Ó ti bẹ́ẹ̀ nísìn. Ah, mo ṣe túlé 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 túlé, ṣe gbogbo mi, ṣe ṣàjọ ṣàtúntì gan, mo ṣe kó 100,000 fún wọn nìyẹn. Ṣàpò ló máa fún mi 100,000 kan jọ sí.
Bẹ́ẹ̀ni.
Kò fún mi o. Ó yẹ nísìn, mo ṣe túlé túlé, mo ṣe ṣá 100,000 jọ. Dàmọ́lá Gódógbó, bọ́n ṣe wá gbowó lọ́wọ́ mi lógún pa ọ́fíìsì mi wà lógún àgbà yẹn, wọ́n ṣe wá gbà lọ́wọ́ mi nìyẹn. Ọjọ́ òní kí lọ book studio, wọ́n ní kí ní sùúrù, which is ìgbà tí wọ́n wá gbowó yẹn, mo tẹ̀lé wọn lọ síbi tí Táyé wà. Táyé ń play níbì kan, area kátó-dé Mọ̀lété yẹn ló ti ń play. Mo dẹ̀ lọ síbẹ̀ pé, "Ah, bàbá mi, mọ̀ wọ́rí, lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ book studio tó máa hit bí Ivory Coast yẹn. Mo fẹ́ ẹ sáà fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan." Bí mi ṣe gbà nìyẹn, wọ́n ti gba 100,000 mi sọ́wọ́.
Wọ́n bá ṣiṣẹ́ yẹn.
Wọ́n ṣe kí ni?
Ọ̀hún ṣe.
Ọ̀.
Ṣọ́ọ̀n ṣe ni.
Bówó mi ṣe wọ́n ṣáàgbó dọ̀là mi yín bá yín sọ̀rọ̀ yìí. Ẹni tó bá lórí ọ̀hún, ẹni tó bá sọ pé ẹ̀ mọ̀ ń parọ́.
Bọ̀ṣẹ́ yìí mọ̀ bóyá fóun yẹn jíṣẹ́ fún Currency?
Bó wà ń bẹ́ẹ̀ nígbà tó kówó fún un, ẹ mọ̀ wọ̀rí bàbá. Ṣé ìgbà tó yẹ tán tí wọ́n máa díríbù mi, tó fẹ́ máa yí mi pé wọ́n wá ní pé kí n owó yìí o, wọ́n ní ó lóun jẹ mọ́sáìdì ní record kan, ibi tó ti wùkú mi nìyẹn, pé kí n jẹ́ kóun ṣe record mọ́sáìdì yẹn náà.
Ìbàdàn nìyẹn wà.
Ìgbà Alájì, pé kí n jẹ́ kóun ṣe record dà, well, no problem, pé tóun bá ti ṣe record mọ́sáìdì, pé òun wá ṣe special life tèmi.
Fẹ́yìn.
Tèmi yẹn, bàbá mi dẹ̀ lẹ́ni tó ń sọ yìí. Bí mi ṣe gbà nìyẹn. Owó yẹn ti lọ bí 2-3 months. Ó ti bẹ́ẹ̀ sí bí mi ṣe gbà nìyẹn pé ní ìmọ̀ bóyá ṣe record mọ́sáìdì o. From there, mo ṣàgbọ́ pé mo ṣe lọ sẹ́kọ̀ọ́ nìyẹn, tó ti lọ ṣe record fún marketer mi. Ẹ bá mi kówó mi, ó ti ń lo oṣù 6 lọ́wọ́ yín. Wọ́n ṣà ń gbé mi sí ìsìkọ́ mi. Gódógbó àti Dàmọ́lá Krista tó wà ní Canada báyìí, àwọn méjèèjì ẹlẹ́rìí mi ni o. Torí pé àwọn tó wà lọ́dọ̀ Táyé ní ìsìn, tó dàbí mánéjà ẹ̀ ní ìsìn, àwọn yẹn ò tí ì dé bẹ́ẹ̀.
Àwọn tí ì mọ̀ ń pa ẹ̀ rárá.
Àwọn ò mọ wọn ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn, bẹ̀tẹ̀ àwọn méjì kan wà lọ́dọ̀ Táyé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn yẹn ò lè sòótọ́ ọ̀rọ̀ fún Táyé pé bàbá, òótọ́ lẹ gbowó lọ́wọ́. Wọ́n ti lọ bèrè. Mo ti rán one of my boy, ọ̀rẹ́ mi kan, Wálé Adéọba. Mo ti sọ̀rọ̀ ọ̀rọ̀ owó yìí fún Wálé rí. Táyé láti máa sọ fún Wálé pé òun ò gbowó lọ́wọ́ tèmi. Ṣó gbowó lọ́wọ́ mi tòótọ́ ni? Mo ní bet àwọn mánéjà ẹ̀ ló wọ́n wá gbowó lọ́wọ́ mi. Ilẹ̀ Yorùbá tún dáhùn pé kí n lọ mú receipt tó ṣe fún mi fún owó lọ́wọ́ mi wá.
Ṣé ẹ̀yin ò gba receipt ni?
Receipt ṣe láàrin bàbá àtọmọ, 5 and 6, pé àjọ lẹ̀pọ̀ 5 and 6 lè ní àti ọmọ yìí ń gbà yẹn. Ó ti bẹ́ẹ̀ nísìn dàárọ̀ ọ̀la sà ìrí special life gba. Wọ́n wá ní kí n wá lọ ya iṣẹ́ ìyẹn, iṣẹ́ orí stage, kí n fi cover ẹ̀. Mo ní ṣé ṣàdéhùn tí mo ṣe fún yín nìyẹn ni? Ṣé mo sọ fún yín pé mo fẹ́ yaṣẹ́
But mi fẹ́ sọ bí kan nù.
Okay.
Ṣé mo pé Èkó là ń sọ, Èkó là ń sọ, mo rí tẹ́túndé sí lọ́fíìsì yín Ìbàdàn, kí ló tún sọ yín dára Ìbàdàn? Ṣé mo pé Èkó là ń mú bọ̀?
Òun náà Kọ̀mí Jackson yẹn, òun ló sọ mí dára Ìbàdàn.
Ẹ̀gbọ́n Currency.
Bẹ́ẹ̀ ni. Ṣe mo sọ wípé a ṣe record kan fún. So ohun tó jẹ́ kí n reside sí Ìbàdàn nìyẹn. Táyé yìí náà wà lára àwọn tó jẹ́ kí n reside sí Ìbàdàn. Mo máa fẹ́ràn Táyé gan.
Ẹ́.
Ah, ṣé mo Táyé jẹ́ ọmọ kan tó lọ́yà ìyà.
Resign sí Ìbàdàn?
Ẹ́?
Ìyàwó lẹ resign sí Ìbàdàn yẹn?
Ṣe year 2003.
Lẹ́tí wà ń Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ mi tó dàgbà, àwọn ọmọ mi gbogbo wọn wà lẹ́kọ̀ọ́. So mo ṣẹ̀ wá tún wá marry mi síbí.
Ah, entertainment yẹn náà lẹ wá bẹ̀rẹ̀ ń Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo Yànda Sàwábà?
Alhaji, kọ́lọ́n foríjì wọn. Last time mo pàdé wọn, Genesis mo ti pàdé wọn.
Ní Challenge.
Ní Challenge bíi. Ọmọ mi kan ló ń ṣe nǹkan lọ́dún yẹn lọ́wọ́, à ń pè bọ́yẹn ní Sule Maitama Paso Ìbàdàn tó Paso. Ọmọ yẹn ló ń ṣe nǹkan lọ́dún lè wà. Àdẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò ju bí 6 months ẹ lọ gbọ́dọ̀ náà sick nǹkan bẹ́ẹ̀. That is it. It's not like we are close mọ́ much o.
Ti yé mi. So lọ́rọ̀ kan, ẹ ṣáà dé Ìbàdàn láti 2003.
Yeah.
Báwo wá ní ìgbésí ayé láti gbà yẹn? Ṣé àwọn olórin wo lẹ wá bẹ̀rẹ̀ sí use mọ́?
Ṣe nígbà yẹn, mi ì lólórin kan tí mo use mọ́ much, tí mo sọ pé mo ní Kọ̀mí àti Táyé ló gbé mi dé Ìbàdàn. But tí wọ́n bá sọ pé kọ́ múṣẹ́ fújì kó súyàn, ó ti yín, orí Táyé mo ti wọ́gi lé. Orí Táyé mo ti wọ́gi lé.
Iṣẹ́ fújì.
Pé iṣẹ́ fújì, pé ah, mi ìbọn mo ní fújì ṣe mọ́. Orí Táyé mo ti wọ́gi lé pé ah, àwọn pípì ò ṣọmọ dáadáa. Ṣé kò sí yàtọ̀ láàrin wọn náà?
Àtàsíkárí.
Ah, no, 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 no. Ṣe rí Askari tiẹ̀, pàdí mi ní Askari. 1992 èmi àti Askari ti wà. Ó mọ̀ wà mí, mo mọ̀ wá ẹ̀, kò lágbájá, kò sí nǹkan tó kàn. Kọjá pé ṣàṣì mo fẹ́ kó bá mi ṣe nǹkan báyìí o, ṣáṣe nǹkan tó ní gbogbo ń ṣe yẹn, ó ti yín.
Bí yàtọ̀ rẹ̀ mọ̀ pé àwọn ṣọlọ́pàá ń gbà yẹn.
Kó tó rárá, láéláyé.
Kọ́ má lọ tì yín mọ́lé.
Torí mo ṣe manager rí náà.
Ẹ́.
Mo ṣe manager Askari rí náà.
Ṣé gbà tẹ́ dé Ìbàdàn?
Irọ́, ọgbà tí mo wà lẹ́kọ̀ọ́.
Ẹ sọ yẹn mọ́rọ̀.
Ẹ ọkàn mi fò ni mo ti ṣe manager gbà tí mo kúrò lọ́dọ̀ Love, mo kúrò lọ́dọ̀ Love, ó ní next Yes, mo tún ṣe manager.
person. That's 19 ó ti early nine.
Bẹ́ẹ̀ ni, bí 1990, bẹ́ẹ̀ 95.
Askari náà ti pẹ́ ń diṣẹ́ fújì ni.
Ah, Aláàjì ti pẹ́ ní ẹ̀fújì o, ó ti pẹ́ o. Sẹ́ẹ̀dì iṣẹ́ rí àkàn lè máa sọ bóyá tí àwọn pàṣẹ yẹn bá sínú ẹ̀ díẹ̀ díẹ̀ náà lè sínú ẹ̀.
Now, Táyé Currency ló jẹ́ kí ṣe
Ló jẹ́ kí iṣẹ́ fújì yọ lọ́kàn mi pé mi ìfẹ́ bọ́ mo ní fújì ṣe mọ́ jàre. So lẹ́yìn ìgbà yẹn ṣe màá tán ti mọ̀ mí pẹ̀lú Táyé, ó ti mẹ́rin nísìn, wọ́n máa wá ń wá pé mi ì ṣe fújì mọ́. Ó ti ṣe mọ̀ pé mo ti wà n'Ìbàdàn, mo ti mingle pẹ̀lú àwọn èèyàn míì.
Bí oníjùjú àbí?
Bí àwọn marketer míì. Mo ti mix mọ́ bí èmi làwọn Dejisco ní o, Fẹ́mi Akínrìnwá, Faj House, Bẹ̀bẹ̀tò, Obina, ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀ Cellucom. Bí àwọn Cellucom yẹn ṣe wù mí jọ̀kan ni pé ah, bàbá yìí dẹ̀ lọ́pọlọ o, ẹ̀ ká tún fa bàbá yìí mọ́ra. Mo ṣe fà mí mọ́ra nìyẹn. Àwọn dẹ̀ rí ìsìn àwọn òdu, àwọn kì í ṣe onífújì, iṣẹ́ jùjú Àwọn ń ṣe.
àwọn ń ṣe.
Bí mo ṣe meet Fẹ̀mú Làkàstà nìyẹn. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀.
Fẹ́mi Fádípẹ̀.
Ó wà ní London báyìí. Mo ṣe meet ẹ̀ nìyẹn. Délé Bravo.
Bravo.
Gòkè Bájọwà. Bọ́sẹ̀ Adéìwà, Bọ́lá Àtinúkẹ́ Ọba Ńlá, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àti Fẹ́mi Sólà. Mo ṣe meet wọn yẹn. Làkàstà ló fa Fẹ́mi Sólà wá fún mi. Ṣe mo release album Làkà lọ́dún yẹn lọ́hùn, Unique Arrival. Mo lọ sí Èkó náà, gbogbo ẹ̀, ó dẹ̀ ṣe dáadáa. So mo change pattern mi tí mi use fún àwọn onífújì mọ́ ni, mo kàn dúró sórí àwọn jùjú, gospel jùjú, Tayo King, everybody, nǹkan bẹ́ẹ̀. Gbogbo wọn ló gba wájú mi kọjá. Gòkè Bájọ wà tó ń fa sùúrùtù pẹ̀lú ọmọ mi kan lábẹ́òkúta yín mẹ́ẹ̀.
Náà kò fa sùúrùtù o. Ṣe mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń rò pé ìgbà kan bóyá ibẹ̀ fẹ́ ṣe launching kan lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ó wá lọ ṣe fídíò kan.
Ó lẹ́ni ó lóun kọ́ lòun ṣe pé nìkan ló gbé sí i.
Gbogbo ẹ̀ náà mo ti gbọ́.
Ṣọmọ pọ̀lọpọ̀lọpọ̀ ń rò pé bóyá best ló lórin yẹn lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, but orin tẹ́ ń sọ yìí, a ti release bóyá 2000 and bóyá 2006 la release yẹn, or 2006 or 2007.
Ṣẹ́yìn lẹni ṣẹ́yìn ni?
Ọ̀rẹ́ mi ló ní.
Ọlọ́run
kó dàbí ènìyàn, ènìyàn arónípin. Celicom là ń pẹ́ ní tó release album yẹn, but a jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Nígbà yẹn.
Nígbà yẹn ó ti ta fi release album yẹn gbà yẹn.
Ah, Ṣàṣìkàpọ̀.
Orúkọ ńlá. Èmi léegun burúkú abitapólì lẹ́nu ẹkùn ní mi ò níbò àfòmọ́ mi ò légbò àrùn. Mo wà ń lé, ẹ̀rù ara mi tún ń bà mí.
Ó ń bà yín.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Currency.
Bẹ́ẹ̀ o bá pè bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Ó ti so nǹkan tí mo wá ń fẹ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe nísìnyí ni pé gbogbo àwọn tó ń bínú sí mi ní time yẹn, ó ti bẹ́ẹ̀ nísìnyí, kó ní kálukú jèbù rẹ̀.
Kọ́ má bínú.
Èmi ò ní táyé ṣe, mi ò ní táyé ò dáa o.
Ti yé mi.
Mi ló dáa o. Ẹni bá sọ pé Táyé Currency ò dáa, kí lẹ wá lọ sílé ẹ̀? Ẹ Táyé láhùn, ó ṣe kinní kan, kò help yàn, kò ṣe kinní kan kan mẹ́. Ah, mo ti gbọ́. Ṣé tó bá fún wọn ní ọkọ́ kó o roko, ṣé ò ní kọ́kọ́ roko sọ́dọ̀ tiẹ̀ náà? Tẹ bá kó marketer jọ ń bàdàn yìí nísìnyí, ṣàṣà làwọn tó máa sọ̀rọ̀ Táyé dáadáa, ṣàṣà làwọn tó máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa. But for me, àgbàlagbà ni mí. Change ní Táyé gbà lọ́wọ́ àkọ́bí mi, so mi dẹ̀ lẹ́tọ̀ọ́ àti bínú ẹ̀. Àkọ́bí mi ọmọ 1982 ni, Táyé Currency ọmọ 1974 ni. Ṣé change kọ́ láàrin wọn? Change ló wà láàrin wọn. So why tí mo máa sọ pé kò ṣe dáadáa sí mi, kò ṣe kíní kan? Mi kì í lọ lé ẹ̀. Ìjọ́ tó ti kó délé ẹ̀ tó ń gbé níbẹ̀ yẹn, ìgbà tó ṣe 48th birthday ni mo ti dé ẹ̀wẹ̀ ìndélé ẹ̀.
So Màláìka ṣì ń bínú sí yín báyìí?
Ẹ wo, má jẹ́ ń parọ́ ẹ̀, Kasinati. Ohun tí mo sọ, mo lè sọ pé ó sì ń bínú torí mo lọ show kan, Ayége Abúlé Ẹ̀gbá ló ṣe show yẹn, Ria
Ria Entertainment.
Ria Entertainment. So boy East Jaba yẹn ló ṣe birthday. Ọmọ yẹn wá invite mi pé àbàbọ̀ pẹ́ tóun ti rí yín gbẹ̀yìn, òun fẹ́ kẹ́ wá kíní kan kan mẹ́ pé òun tí nídìí yín ní mi ṣe fújì mọ́, mi ní stress lórí fújì mọ́ gan. Ọmọ yẹn ṣá force mi wá. Ṣe mọ̀ màlá rí mi pé mo ti dé, ó kọ̀ kí mi lọ́gán ni pé, ah, àbá kíní kan. Ṣe mọ̀, èmi ti ń wo lọ́ọ̀kan pé kí n tiẹ̀ lọ súnmọ́, kí n lọ kí àwọn body guide tí wọ́n dúró yẹn lẹ́gbẹ̀ẹ́ yẹn, wọ́n ti fẹ́ rọ́ mi báyìí. Ó kọ̀ gbórí sókè, ah, fọ́nlẹ̀ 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 fọ́nlẹ̀. Ó dẹ̀ dìde, ó dẹ̀ kí mi. Mo ní, báwo ni Aláàjì, ẹ kú jẹ́ mẹ́ta. Ó ní, ah, àṣìkàpọ̀, ó ga ọ, ẹ pẹ̀lẹ́, ṣé Ìbàdàn náà lẹ ṣì wà? Mo ní Ìbàdàn mo wà. Ṣé mo ṣé Ìbàdàn náà lẹ ṣì wà yẹn? Ó ní túmọ̀.
Ṣé Ìbàdàn náà
lẹ náà ṣì wà? Ó ní túmọ̀. Ó ṣe olókè, kò sí wàhálà. Ká ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni a ti pe àwọn mánéjà. Èmi mánéjà báwo, èmi gan lẹ́nu nínú band ẹ̀ ńgbà yẹn. Kò sáwọn band ẹ̀ tí yóò mọ̀ mí, àwọn àbúrò ẹ̀, kò sẹ́ni tí yóò mọ̀ mí. Màmá Súlè Màláìka ó mọ̀ mí. Ìjọ tí mò ń sọ fún àwọn ọmọ band ẹ̀ pé bàbá Màláìka ń kọrin, wọn ò believe mi. Olórin bàbá ẹ̀, because gbogbo wọn ni mo súnmọ́ tí mo mọ̀. But Currency ló wá ṣe kí ni ló dáàrin ìwà rú, which is dáadáa náà mò ń wá fún Currency náà ní time yẹn o. But ó ti wà ókè báyìí o. Gbogbo story tí mo sọ yìí nísìnyí, tí a bá wá sọ fún bí a kò rántí mọ́.
Ẹni tó ṣú máa gbàgbé.
Ó ti yé bẹ́ẹ̀ nísìnyí, possibility wà kó máa rántí mọ́ bẹ́ẹ̀ nísìnyí. So mo wá fẹ́ máa padà lọ léńjọ́ yẹn. Mo ṣe lọ bá Màláìka lọ stage nìyẹn. Mo tún sì ń lọ, àwọn kìnìyàn tún sì ń fọwọ́ Guide mi báyìí.
guide yín.
Ah, bó ṣe wù mí nìyẹn. Kí ló dé?
Ah, ta ló ní kí ló dé?
Màláìka ni. Mo ṣe mọ̀ ọ̀tọ̀ mission mi tí mo ń bá lọ yẹn tẹ́lẹ̀, mo sáré change ohun. Ah, kí ló dé? Mission mi tí mo dẹ̀ bá lọ yẹn pé Aláàjì, mo ti ń lọ lé o, ó kéré jù. Ṣe mọ̀ bí mo ṣe bó ṣe ń ṣe fáwọn èèyàn, fún wọn lówó kíní, gbogbo èrò ọkàn mi kọjá pé, ah, màá gbà 200K lọ́wọ́ bọ́ ilé mi. Gbogbo èrò ọkàn mi nìyẹn. Ṣé tó pariwo mọ́ mi báyìí?
A ò bí bàbá yìí tún dé.
Ṣe rí?
Àlàó ń sá lọ.
Lọ kí kígbe. Ṣe rí olórí ẹbí tájọ wà bẹ́ẹ̀?
Ẹjọ́ lọ.
Mo ní, bàbá, ẹja mọ́ lọlé. Olórí bẹ́ẹ̀ náà ó ní inú bọ̀bọ̀ yìí, ah, inú bọ̀bọ̀ yìí le. Ah, mo nínú ẹ̀ lé o. Ó ní, ó sì ń bínú sí ẹni yẹn o. Ah, mo ló máa bínú. Mo ní kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú. Mo ní kẹ́kọ̀ọ́ lọ gbé èèyàn kan wá from nowhere, kẹ́kọ̀ọ́ wá gbé bounce, kẹ́kọ̀ọ́ wá bounce ẹ̀ lórí àwọn èèyàn kan. Àwọn alágége ń bínú, àwọn atawẹ́wẹ́ ni o, àwọn kìnnìkan, every one of them. Ó tún dàárín èmi, ọ̀rọ̀ Táyé náà dàárín èmi àti Kọ̀mẹ́rú askari dẹ́ ìwé yìí náà, ó mọ̀ ń pa ẹ̀. They are not happy with me àtàwọn askari yìí náà.
Gbogbo wọn wà happy pẹ̀lú mi.
Oore dẹ̀ lẹ́yìn fẹ́ ṣe.
Oore ni mo ṣe pé kán lè mọ òun náà. Ó mọ Paso yẹn, kò ní òyìn, kò ní kò di star.
Àìmọye ẹni tó mọ Paso.
Tí ò di star, ẹ gbàgbé. Ṣùgbọ́n tó bá ti ní àwọn ìsọ̀ǹgbèlẹ́gbẹ̀ẹ́ tó yẹ pé wọ́n máa bẹ́ẹ̀ jáde, ẹ jẹ́ ká lọ ṣe báyìí, ẹ ká lọ ṣe báyìí, tó dẹ̀ ń follow yẹn, ìmú sọ fún mi pé Táyé ní àgbémọ́ra ọlá ẹ̀ ní Táyé jẹ. Wá play bí báyìí, gbogbo àtọ́ ń wórúkọ, tẹ bá fún Táyé lówó, á wá. Bẹ́ẹ̀ bá fún lówó, á wá, torí pé ó mọ ohun tó ń wá. Bẹ̀tà wá tá a jà raburabu ń gbà yẹn á pọ̀ o. Ẹ wo youngstar tí mò ń dárúkọ yẹn, máa yẹn sick nígbà kan tó kọ́ fẹ́ ṣe iṣẹ́ abẹ fún máa yẹn, wọ́n dẹ̀ pe Currency pé, "Ah, youngstar sick o." Ọ̀la ni bóyá tó bá fún ẹni yẹn lówó lọ́la ni, bóyá tó bá fún ẹni yẹn ní owó lọ́la, ó ti mi ń lọ lé wọn. Irú àwọn ọmọ kéékèèké yẹn ní ìsìn náà bá ń gbọ́ interview ní ìsìn yẹn, kí ló ṣe yìí náà? Ah, ah. Marketer dàbí ẹṣin, ó ti yé mẹ́rin nísìn, tó ń gbé ọmọ ọlọ́mọ, ṣùgbọ́n tó gbọ́mọ tiẹ̀ sílẹ̀.
Tó gbé sílẹ̀ ni.
Bọ́rọ̀ marketer ṣe rí nìyẹn.
Honestly, honestly.
Ó ti ebi yẹn sọ pé ó láwọn o, mi yóò láwọn, kò kàn mí tó mi lọ lé ẹ̀ lọ tọrọ bó tiẹ̀ délé Táyé, àwọn tó máa bú ẹ lọ́ọ̀kan ti dúró lọ́ọ̀kan náà.
But n tó ṣàṣẹlẹ̀ sẹ́yìn lẹ́yìn sọ yìí.
N tó ṣẹlẹ̀ sí mi.
Kí lẹ wá ń ṣe ń sìn?
Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí sọ pé iṣẹ́ wa ti di ó ti dóódì, ó ti Ó ti change.
Change.
Ẹ CD ò lọ market mọ́.
At all.
Ó ti bẹ́ẹ̀ sìn. So Ọlọ́run ló ní pé kí n ti fi ó kàn kún èjì, jẹ́ kí n bọ́ sí farming system. Ó ti mo láwọn tó ń bá mi ṣiṣẹ́ oko. Ó ti ọ̀nà Ayégún Ọ̀lẹ́yọ̀ lọ yẹn, mo ní bí acre, mo ní farm.
Tí ẹ̀ ń ta nǹkan bẹ́ẹ̀ ni?
Ẹ̀hẹ́n, bóyá èmi ní ẹ̀gẹ́ ní o, nǹkan kan ká gbàgbàdo Tó bá fẹ́ rà á.
Ṣé àwọn tó bá fẹ́ rà á? Ok, mo fẹ́ lọ opportunity yẹn kẹ́ ẹ polówó ara yín ni.
Ó ti bẹ́ẹ̀ nísìn, yes, ó ti bẹ́ẹ̀ nísìn. So mo dẹ̀ tún ṣe àwọn ẹdìyẹ, farm ẹdìyẹ mi wà lẹ́kọ̀ọ́. Ó ti bẹ́ẹ̀ nísìn. So mo ń sin ẹdìyẹ, turkey, kankan bẹ́ẹ̀ mo ṣe ń ṣe nìyẹn fún àǹfààní àwọn tó bá fẹ́ rà in a large quantity.
Quantity. Irú ẹ̀dìyẹ wo? Àwọn broiler?
Àwọn broiler, noiler, ó ti yín, turkey, foreign turkey, àwo foreign turkey, local, everything, gbogbo ẹni mò ń ṣe. Ẹran ìbílẹ̀ mo ti ń dọ́gbọ́n yìí mọ́.
Ẹ̀ ń ta àbí?
Bẹ́ẹ̀ ni mò ń tà.
Àwọn fan kan wò wá báyìí. Àwọn kan ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. Ó possible ká dá àwọn kan tó ń fẹ́ bá yín ṣe business pọ̀, but before that time, sir, tí ká sọ pé ilé ayé parẹ́, kẹ́ ẹ wá jẹ́ màláìkà tó wà lẹ́nu gate. Ẹ má parọ́ o.
All right.
Ẹ̀yin ni màláìkà tó wà lẹ́nu gate. Àwọn onífújì wa ń bọ̀ nǹkan kan, tí Paso bá ń bọ̀, ẹ̀yin dẹ̀ lè máa pass wọn, ṣe máa jó wọlé so.
Pass ni o.
Òṣùpá.
Pass ni.
Màláìkà.
Excellence ni ẹ.
Currency.
Ah, fear, fear.
Kọ̀mí Jackson ńkọ́?
Ah, aláàánú nìyẹn, pass ni o. Fẹ́mi Sola, pass ni.
Onífújì mo ṣì wà lórí ẹ̀.
Ok.
Fújì ni.
Kọ̀mí, pass ni. Pass ni.
Àtàwẹ́wẹ́ ńkọ́?
Confam, apá àti wèrè. Ó pẹ́ tí mo ti rán ọgbẹ́ yín o. Ohun tó fà á tí mi tí yóò jẹ́ kí n lọ sọ́dọ̀ tiẹ̀ mọ́, kó mi lágbo tiẹ̀ ní o.
Wọ́n kó yín?
Wọ́n kó mi.
Kó yín báwo?
Àwọn SSS àbí kílẹ̀ tí ń pè wọ́n gbẹ́ lọ́dún yẹn lọ́hùn.
Ẹwà náà tán kó.
Mo wà bẹ́ẹ̀.
Ah, lágbo bàbá olóyè.
Olóko olúkòso.
Jambo ń jabo.
Jambo jamba jamba jambo bo sùúlẹ̀ o ní Chicago sùúlẹ̀ lẹ̀ ló ń gbọ́ ìgbà ìgbà kiri tìgbì. Ah, wọ́n load wa sínú 9/11 ni, 9/11 like 20 wọ́n fi kó wa dé.
Ẹ̀sùn bẹ̀.
Eré ají.
Bọ̀tán fi yín lẹ̀ lọ́jọ́ yẹn.
Ah, bí tí bọ̀bọ̀ yẹn dá sí nìyẹn.
Bọ̀bọ̀ wo?
Ìyẹn Súlẹ̀ Àtàwẹ́wẹ́.
So lẹ́nu géètì ọ̀run sì ń kọ́?
Confam, pass ni.
Currency ńkọ́?
Bí ẹ ti bèrè ẹ, mo ní fear, fear ni ọ̀rọ̀ Currency lọ́dọ̀ mi, lọ́dọ̀ tèmi lèmi ń sọ. Currency ò pass, kò fail lọ́dọ̀ mi. Ó
Mo fẹ́ béèrè béèrè kan sà, ta ló kọ́kọ́ jẹ́ Paso Poli?
Ọmọ mi kan ní Fatai, Fatai, Fatai ló ń jẹ́.
Ṣóun ló kọ́kọ́ jẹ?
Olùkọ́ jẹ̀bi ni mo ní èmẹ̀ ní Paso Poli fúnra mi.
Ẹbí tí lo 2 months, gbogbo èrú àti dàrú pé ẹ bọ̀bọ̀ nǹkan ìgbà yẹn gan, Paso Poli náà máa ń pè mí.
Ah, ẹnìkan tí ń jẹ́ Paso Poli.
No, I'm the first Paso Poli. Ó máa shock àwọn èèyàn.
Èmi ni mo sọ ní Paso Poli fúnra mi.
Àwọn kan bá a jiyàn pé Paso kan wà.
Ṣe rí, nígbà tí ó wá tán, mo wá sọ́dọ̀ mi, ó jẹ́ mi sìn, mo wo stuff ẹ̀, mo rí pé Paso ló ń kọ. Ah, bọ̀bọ̀ yìí dẹ̀ good o, nǹkan bẹ́ẹ̀. Mo ní, ah, màá sọ ní Paso Poli, kò jẹ́ Paso Poli. Mo dẹ̀ gbé wọ studio, a ṣe special life.
Nígbà yẹn.
Nígbà yẹn. Ó ti mẹ́rin sìn, a release iṣẹ́ yẹn. Ó kò dẹ̀ kan náà, mi ṣe rí mọ́ nìyẹn, bí mi ṣe rí Paso Poli mọ́ nìyẹn. Ṣé mọ̀, àwọn ọ̀rẹ́ mi kan wá mú Sule Sulaimon tó lòun Paso Poli yìí nìyí, mo ṣe wá mú yẹn wá kí mi, because kò sọ olórin tó máa dé Ìbàdàn yìí, wọ́n sì máa forí balẹ̀ fún mi ní Ògùn pa pé ẹ jẹ́ ká dọ̀rọ̀ Ṣàṣì ṣàpè. Ṣàṣì yẹn ti ń rè ń bọ̀ látẹ̀kọ́ tó fi dé Ìbàdàn bí wọ́n ṣe wá mú Paso Poli yìí, wọ́n ṣe wá mú wá bá mi ní Ògùn pa ní ṣẹ́ẹ̀tì kan báyìí lọ́wọ́ pẹ̀lú trọ́sà kan báyìí. Ṣáà kí mi, báwo ni nǹkan kan báyìí báwo. Ìyẹn tó dẹ̀ mú Akínrìnwá ní Fẹ́mi Akínrìnwá lẹ́ni yẹn. Mo ní, ah, wọ́n ní bọ̀bọ́ yìí good o, ní kankan kan bẹ́ẹ̀. Ah, mo ní mo ní kó kọrin fún mi nìyẹn. Ṣe mọ̀, voice tiẹ̀ ó wá mú Paso yẹn gan-an. Ṣe mọ̀, ó ń kọ orin, kì í ṣe pé bí ó ní composition kan tó ní o, tó bá kí life Paso mọ́lẹ̀, ìyẹn Paso tó pé dà yẹn Paso Poli yìí o, ó máa kọ́ bí Paso ṣe kọ́ ni.
Èwo nu wọn ṣé?
Sule Sulaimon ẹ̀. Ó ti bẹ́ẹ̀ sí, á kọ orin yẹn bí Paso ṣe kọ́, bí Paso ṣe kí àwọn èèyàn tó kí ń gbẹ lò náà máa tún kì í. Ní bàbá ìgúdù gan-an gbẹ̀ tó nídìí àwọn tó máa compose fún. Bí ọ̀rẹ́ mi yẹn ṣe dáhùn ni pé, ah, sáà kò ní kó máa jẹ́ Paso Poli. Mo ní kò sí wàhálà. Nígbà tá ààrẹ ni tá a pè ní Paso Poli tá a rí mọ́.
Lẹ ṣe fowó pé bá ò bá rí gún.
N tó ń fi wọlé nìyẹn. Ìjọ́ tí bọ̀bọ́ yìí máa wá ṣe show kan ní tó máa mú wá ṣe show kan lọ́dọ̀ Ayéfẹ́lẹ́ ń bẹ̀ yẹn, launching Lacasta ni la ṣe. Wọ́n kàn fún ní máìkì lásán ni. Aláriwo ló gbé, ló help ẹ, aláriwo ló jẹ́ kó dọ́dọ̀ Paso.
So Èkó Fatai tí ń jẹ́, òun ló kọ́kọ́ jẹ́ Paso.
Èkó Fatai ló kọ́kọ́ jẹ́ Paso Poli. Bẹ́ẹ̀ bóun ṣe rìnrìn àjò ẹ̀ kò yéèyàn.
Ẹ wá gbọ́ sà, ní àkótán ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ sọ tẹlifóònù nọ́mbà yín. Mo ó possible kí àwọn kan fẹ́ bá yín dòwò pọ̀, because mo rí pé nínú rẹ̀ èèyàn ní.
Bẹ́ẹ̀ni.
Ṣe nínú rẹ̀ ẹ̀dá dẹ̀rẹ̀ ó máa ń tẹ̀lé. Ṣe nígbà míì tí nǹkan bá ṣẹlẹ̀, a lè má mọ reason tó fi rí bẹ́ẹ̀. Tí ìrìn àjò yẹn ò bá rí bẹ́ẹ̀ gbà míì, ṣé mọyì èèyàn tó ti bẹ́ẹ̀ lòmíì ṣe tẹ́ bí bá yín sọ̀rọ̀ yìí, ó ti wà nù kòtò.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run sọ pé àwọn kan nígbàgbọ́ pé bí èyí ò bá ṣe, Bóyá èyí tó ju yẹn lọ lè lọ ṣe o.
tọ̀wọ́n á ṣe. Bẹ́ẹ̀ni.
Òun náà lẹ́ ń dárúkọ kan yìí ẹnígbà tí Ojúyọbọ àti Currency One studio kò tó bẹ́ẹ̀ láti wojú Ojúyọbọ.
Kò tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀.
The question now is, bó lójúyọbọ wà báyìí?
Ojú ó ti kú.
So béyìí ò ṣe, bóyá èyí tó ju yẹn lọ Ẹ gbẹ́kẹ̀lé.
Tọ̀wọ́n á ṣe. Èmi ti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mo ti gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Kò wá sí ohun tí ò tí ì lè change. Ó ṣeé ṣe kó jí tó tá à ń wò yìí, Currency fúnra ẹ̀ lè wò á ṣe program yìí láti appeal sí Currency. A kàn fẹ́ káwọn èèyàn learn from your own experience.
Ó yé mi.
Ọlọ́run dẹ̀ ṣe ti lọ́jà tẹ̀ ń ta. Look at you, are looking very handsome.
Olúwa ṣeun.
Ìgbà tá a débílẹ̀ níṣẹ́ mọ́yé nǹkan tẹ́ ti ṣe fún wa, even without asking.
Olúwa ṣeun.
So ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín, àwọn èèyàn fẹ́ pè yín láti dówò pọ̀ pẹ̀lú yín dáadáa.
Inú mi á dẹ̀ dùn. 07077975624.
Lẹ́ẹ̀kan sí.
07077975624.
Ẹ wá gbọ́ sà, ṣẹ́rí tẹ bá lè ṣe fújì mọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn kan wà tó yẹ kẹ́ ẹ tún ti gbé dìde tẹ́ ẹ gbé dìde mọ́, torí ẹ̀bùn tẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Tá a bá sọ pé torí ayé ti dáyé pé wọ́n rà CD mọ́, wọ́n sì máa àwọn kan sìn. Ẹ sì ní composition, ẹ sì ní arrangement, ẹ sì ní nǹkan tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lè wá wọn kan kẹ́ ẹ ṣe tí ń fọ́lọ́run. Èmi tí mo ti pẹ́, ìrírí tèmi ní pẹ̀lú àwọn onífújì, ṣe ró ní fújì ṣe ń tó máa ṣe kó gbójú sẹ́gbẹ̀ẹ́ ni. Lọ́dún tó kọjá, mo ṣe record fún onífújì mẹ́ta. Akọ́ṣe ti Tọ́lá ní Mọ̀rúfù, àṣe tí sí Kàbàkà, àṣe tó nìkan tó jó lórin Muslim tó ń kọrin Christian tó kọ fújì, Bàbá Ọpẹ́. A tún ṣe ti Kẹ́múyẹ́ Ràmọ́nì lọ́wọ́ ń sìn.
Gbogbo ẹ̀ mò ń follow yín.
Mo mọ̀ rírí tí mo ti ní pẹ̀lú wọn. Kàbákà ti ra mọ́tò lórí iṣẹ́ tá a ṣe yìí. Tọ́lọ́run ti ṣe. So ìdùnnú ló ń jẹ́. So gba míì kéèyàn ṣe tiẹ̀ kó kàn. Mo fẹ́ káwọn èèyàn bá mi dókòwò pẹ̀lú yín. Iṣẹ́ farm lẹ̀ ń ṣe báyìí. Bóyá wọ́n fẹ́ ra turkey àbí wọ́n fẹ́ ra Ẹdìyẹ.
Ẹdìyẹ.
Bí ẹdìyẹ yín sìn, bí quantity mélòó lẹ ti ń tà, bí láti mélòó síra wọn?
Mo ti bẹ̀rẹ̀ orí bíi 200 mo ti bẹ̀rẹ̀.
Káléèyàn fẹ́ rà ń sìn, bí mélòó lẹ lè ṣéyàn lè ẹ̀ ń ta 10, 20?
Bẹ́ẹ̀ ni, ní processing.
Ní processing.
Ní processing. So tán bá ní lọ́wọ́lọ́wọ́ báyìí, processing ló ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Processing ni. A dẹ̀ ti ń súnmọ́ December báyìí.
So bá ti máa di inú bí oṣù 11 yẹn, a ṣe processing mọ́.
Ó ti Ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín lẹ́ẹ̀kan.
Ẹyọ ẹyọ ló kù táwọn máa tà. 07077.
975624.
Aláǹgẹ̀rẹ̀,